Gàjí yọyún yọyún ti dòde. Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá kúkú kan Gàjí. Irú wọn pọ̀ lágbègbè yín o. Dr. Gàjí yọyún yọyún ti dòde. Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá kúkú kan Gàjí.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Sùúrù wo?
Ẹni sùúrù.
Kí family ṣe bó ti yẹn ni.
Ẹni sùúrù, ẹ ṣáà pé mo ti dúró. Ẹ ṣáà ṣe ẹ kọ́lẹ̀ ṣáà ní kí n dúró tí mo ti dúró.
Bàbá sọlọ sáré tó yẹ ká fi mú lọ sórí omi, ẹ̀wọ̀n ló kú sí kànáà ni wọ́n ti àṣẹwọ̀n tiẹ̀.
Ẹni sùúrù jàre, ẹ jẹ́ máa lọ.
Mo aṣọ ẹ̀ wẹ́lẹ̀ kó o bá dé. Kíkí yà mí kó
Níbo?
Ṣọlá ọlá ibi tí gbé tuntun dé.
Nìṣó.
Ẹni ò mọ̀nà àmúniṣìnà.
Dr. Gaji.
Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà ẹ̀.
Dr. Gaji.
Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ. Ẹni ò mọ ibi ẹgbẹ́ ńlá. Ó dájú eré nírú wọn azákú. Ó jẹ́ máa foríwórí ìka òdọ́gba ọ̀gá dé. Ó fẹ́ lọ sí London.
Àjíbọ́lá Àlàbí ọkọ mi, ṣé gbogbo tó ń ṣe fún mi yìí ṣó bójú mu?
Kí ni mo ṣe?
Ẹni tí ò bá má léèyàn lẹ́gbẹ̀ẹ́ kó má gbọ́dọ̀ fi mú dákú ṣeré. Gbogbo wàhálà inú ọjà go slow tó ń ta, tó mú wàhálà, tó mú fìtìnà tí wáyé, kò dé tiẹ̀ jáwọ́ kú òun bẹ́ẹ̀. Tó bá má jẹ́ tó ní jíjẹ múmu mà ní ìrọ̀rùn ni Ọlọ́run mà máa ṣe, àbí?
Àbí kí ni màámi? Àbí kí lẹ̀ ń sọ gan-an? Ìyá Gàjí, ẹ dá mi lóhùn. Àbí kí ni? Àbí kí ni? Ẹ dá mi lóhùn. Ẹni tí ò dá ni lóko kò lè pe ní lárugún o. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gan-an? Ẹ kàn sọ nǹkan tẹ́ fẹ́ gangan. Ṣé kí n má kí n jó nígbà tí mi ò lè jalè? Ṣé kí n kú máa sùn sílé àbí kí n jókòó tì yín?
Èmi ò sọ wípé kinní, àní kò wá iṣẹ́ mi tí ò ní wàhálà nú, tí ò sí pé àmúnilẹ́yìn àmúnilọ́la, kó wá yẹn kó ṣe é. Ó sàn ju eléyìí tí wọ́n mú ẹ tó di ta máa lọ fowó gbà ẹ́ kiri gbọ̀nba chéńjì tó yẹ ká fi jẹun, àtún máa lọ fi gbà ẹ́ lébi tó bá ti mú ẹ.
Kí n máa wáṣẹ́? Ṣé ìlú ìkọlẹ̀ wà tí mo wáṣẹ́ wáṣẹ́ tí mi ò ríṣẹ́? Mo ṣe tọ̀hún, mo ṣe ti bí ẹ tún ní nǹkan tí mo ń ṣe ò dáa. Àbí ìlú ìkọlẹ̀ wà tí mo sọ fún yín pé ọ̀rẹ́ mi ti pè mí nílùú òyìnbó, ó ní kí n máa bọ̀. Mo dẹ̀ pé mo sọ fún yín, ẹ̀kọ́ ẹ bá mi wówó, mo tún ní kí n tún struggle fúnra mi sìn, ẹ tún ní nǹkan tí mo ń ṣe ò dáa.
Níbo mo ti fẹ́ rí? Ṣówó ìlú òyìnbó ló wà mọ́ níwọ̀n ni? Owó kékeré kọ́ lèèyàn fi ń lọ lóyìnbó. Níbo ni mo ti fẹ́ rí?
Mo mọ̀ pé ẹ lè rí i, mo mọ̀, ṣùgbọ́n nígbà tí mo dáràn sí i lọ́rùn sí, ẹ wá owó bọ́ta o. Ẹ jẹ́ n promise yín o, máa máa dáràn gan báyìí ni o, máa máa dáràn sí i lọ́rùn gan ni màámi, kẹ́ lè máa struggle wá owó tẹ máa fi gbà mí lẹ̀ kiri. Máa tún promise àwọn kidnapper, ó yẹ wá kidnap mi, máa pè wọ́n fúnra mi ni, ó yẹ wá kidnap mi kí màmí lè sanwó. Tẹ́ bá tún tètè wá fún olówó ẹ̀, màá ní kàn pa mí sọ̀hún. Ẹ bẹ́ẹ̀ mo sọ fún yín. Kí ni gbogbo yẹn gan-an? Wá ẹ wò, tí n bá ti lè travel kúrò nílùú yìí, nítorí mo sọ fún yín pé oore mi ò sí nílùú yìí o, tí n bá ti wá lọ, kò sí ìsinmi fẹ́ ni mo dínú lé yìí. Jẹ́ tolúwa, òun ló ń gbọ́ yìí o, òun ló ń gbọ́ yìí o, everybody gbọ́ o, bàbá yín ti lọ o.
Jíbọ́lá Alábí, wo ó jẹ́ máa bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Gbogbo yìí tó ń sọ kàlà bó gbọ́ tó ní òun máa ní kọ́ kidnap òun ni, òun máa ní kọ́ ṣe kinní kan ni, ó jẹ́ máa bá a sọ̀rọ̀.
Mọ́mí, ẹ màmá bá sọ̀rọ̀, ọlọ́run àlejò gbogbo ṣẹgbọ́n, ẹ take it easy. Gají. Gají.
Ó tún ṣe pòrògbò ní bàbá yín ti ń lọ, òun bó ní bàbá wọn ń lọ báyìí.
Ajíbọ́lá, Ajíbọ́lá, ò yìí tí ì sùn ni.
Oorun ní oògùn mi.
Ìgbà tí mo ti dé sí, òórùn á kùn ẹ́ bí a wọlé lọ sùn.
Nítorí pé ẹ̀dì ṣé ẹ̀yin jẹ́ filion five ní àbí ẹ jẹ́ sí pre-gold? Nígbà tán dì mí, mi ṣe ní sùn. Èyí tí mo sùn gan lánàá, kí ló dà?
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ni ò ní dé, màmí? Kí ni ò ní dé? Mo sọ fún yín láti ọjọ́ pé eré mi ò sí nílùú ìlú òyìnbó ni eré mi wà. Ẹ bá mi wọ owó, ẹ jẹ́ kí n máa lọ ìlú ọ̀dọ̀ wa, ẹ jẹ́ máa lọ ìlú ọ̀dọ̀ wa, ẹ kọ, ẹ jẹ́ kí n máa lọ. Èmi mi mọ orú gbogbo eléyìí o. Ọlọ́run, Ọlọ́run. Ara tó máa fi mí dá yìí ó máa dá o. Ẹ wọn ní Ọlọ́run má jẹ́ àjò oúnjẹ ọ̀tá wa. Ọ̀rẹ́ ló kọ̀ tí ò ra stove, kò ẹni tí ò tẹ̀ ra stove fẹ́ ní pọ́ọ̀tù débi tó fẹ́ máa dáná. Ah, máa ga o. Màmí o, ṣé òótọ́ lòwe àwọn àgbà ni tán ní pé tó kété bá dàgbà, ọmọ òun ẹ̀ ló mú?
Bẹ́ẹ̀ ni o.
Òkété tí ọmọ ò bá lọ́mú ńkọ́? Nítorí bẹ́ẹ̀ ṣe ń wèmí, mi ò lọ́mú tẹ́ fẹ́ mu o. Kò sí, kò sọ́mù kankan tẹ́ fẹ́ mu bẹ́ẹ̀ bó ṣe wà yìí. Fáàtì lẹ gbọ́ lẹ́nu mi yẹn o.
Jíbọ́lá, Jíbọ́lá, má ṣe o. Ìgbà ló ń dààmú Ọlọ́run tó wò ó. Ọlọ́run tó wò tó ń wò yẹn kì í ṣàjákájà. Adìẹ mi máa ń làágùn. Ìyẹ́ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Èmi náà mà kì í ṣe abiyamọ játijàti. Abiyamọ tòótọ́ mà ní mí tó ń kara mọ́ nǹkan tí ó bá bá ọmọ ẹ̀, tí nǹkan bá ń ṣe ọmọ ẹ̀, ó ń ṣe é ni. Ẹ́ ó ti yé mi.
Ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, adìẹ tí ò jẹ́ kí n mọ̀ pé ńlágùn, bóyá kádìẹ bọ́ sómi gbígbóná kí ìyá ara ẹ̀ gbọ̀n kú òṣù yẹn á lè máa rádìyẹ.
Ó dà, gbà owó rẹ̀.
Owó òun rèé o, owó rèé o. Tán bá lábìàmọ, abiyamọ ló jókòó yìí o. Ìyá Gàjí lábìàmọ o. Àbẹ́ẹ̀rí ìyá Gàjí báyìí.
Kó lọ fi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ fi ṣe, èrè tó fẹ́ rè kó fi rìn pátá.
Màámi. Màá fi rìn. Ṣẹ́rí bó ṣe wà yìí, tá a ti rówó yìí, àdúrà yín ti gbà. Ìyá mi, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti gbómi àmàlà kaná, ẹ̀yin kan jókòó kẹ́ relax, kẹ́ ẹ̀ ń jẹ́ ọ̀kà tẹ́ fẹ́ jẹ.
Ọlọ́run á jẹ́ kó.
Àláwọn ọlọ́tẹ̀ tún kàn lẹ̀kùn, wọ́n ní ìyá Gàjí ṣe ká wọlé. Mo ní níbo? Ẹ padà sẹ́yìn, ìjà ti tán láàrin mi àti màámi.
Kò burú, gbogbo ohun tó fẹ́ fi ṣe lágbára Ọlọ́run ló máa bọ́ sí i.
Ó ti bọ́ sí màámi nígbà tẹ́mi ti rówó. Ó ti bọ́ sí, ẹ̀yin fàdúrà lẹ̀, wọ́n á fún mi. Kí ló ń ṣe wọ́n táyé láwọn ò ní fún mi? Ìlú ọ̀dọ̀ wa lèmi ń lọ.
Ohun tó dá fàdúrà, ohun tó kù díẹ̀ káàtó náà, àdúrà náà la máa fi ràn án lọ́wọ́.
Kò sí wàhálà màámi, kò sí. Òórùn ti yá báyìí.
Ó ti yá.
Lẹ́yìn rọ́bà náà, àmàlà ló kù.
Káre Ajíbọ́lá ọkọ mi.
Ó dàárọ̀, màá rí lọ́la. Òórùn gan ti ń tà mí.
Wọlé nìṣó, wọlé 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 wọlé.
Irọ́, ẹ jẹ́ ń wà ń bí, ẹ má rí.
Báwo dé lára yín? Hello? Ẹ Gají? Kí nìyẹn? Ah, níbo ló wà? Mo ń bọ̀. Mo ń bọ̀. Gají, irú ìgbéjára wo ló pè mí?
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ kí ló dé? Kí ló ṣe?
Kí náà ń pè ní breaking news?
Breaking news. Ẹ ìròyìn kàyéfì tẹnìkan kò tí gbọ́.
Ah, that's good. Èyí tèmi mú àìjáya ni o. Wọ́n ti fún bàbá yín o.
Ní kí ni?
Ah, òun rèé. 2 years odidi ló wà ń bẹ̀. Gàbádáyá, wọn ò mí ìṣe, wọn ò dilute ẹ̀. 2 years, òun rèé.
American visa.
Òun rèé.
Congratulations.
Ah, kùtọ́kẹ́ kùtọ́kẹ́, àbí kí làwọn fúnra wa fún?
Ah, 2 years.
2 years ni, 2 years ni, 2 years ni. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ah, America bye.
Yes. Bẹ́ẹ̀, ah, kò jù bẹ́ẹ̀ lọ, àwa ń lọ nìyẹn.
Oh, jẹ́tí baby, ah, jẹ́tí baby, irú àmà mímí náà. Ah, sórí bó ṣe shake mi, bó ṣe ń shake mi, America property ló ń shake bẹ́ẹ̀ yẹn náà. Wọ́n á ti mọ̀ lọ́hùn náà. Wọ́n á mọ̀ pé bó ṣe ń shake ìkan lára àwọn property wọn yẹn, ó inú máa bí wọn ni.
Anyway, oh my God, this calls for celebration.
Yes now. So wàá bá mi wọnú hospital lọ́sùn, wàá lọ dágbére fún doctor pé wà á ti ọkọ ẹ fẹ́ máa lọ lé.
Dágbére fún dókítà pé mo lọ lé kẹ? Ó fẹ́ pa dókítà. Èmi nìkan ni mo wà ní duty, àmọ́ yẹ ká ṣe bẹ́ẹ̀ bí a ti bá ti close lálẹ́. Jẹ́ ń bẹ́ẹ̀ jì.
Ah, má di mú. Ah, bó ṣe fi síbẹ̀, àwọn Amẹ́ríkà ti mọ̀. Ah, wọn ò gbọ́dọ̀ máa ba lọ́wọ́ èèyàn méjì, èmi tán fún yẹn náà ló gbọ́dọ̀ wà lọ́wọ́ mi. So má wàá pẹ́ o.
Ẹ tí bá ti close, ọ̀dọ̀ ẹni máa máa bọ̀.
Má pẹ́ o, má pẹ́ o, má pẹ́ o. Bó dẹ̀ ṣe ń wọlé lọ yìí nsìn, tí o bá wọnú lé ní dókítà gan máa gbóòórùn Amẹ́ríkà lára ẹ̀. Bó ṣe hug mi, Amẹ́ríkà ti rún lára ẹ̀. Ah, bó ṣe rí nìyẹn.
Ṣé bó dẹ̀ ṣe wá rí náà dẹ̀?
Pẹ̀lẹ́, my baby.
Mo ti gbọ́ jàre.
That's my jetty baby. That's my jetty baby. Yeah.
Níbi tí ọ̀rọ̀ wa gbé dúró dé báyìí, ariwo ohun tó ń pa òun ni wípé kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ bàjẹ́. Ìyẹn ni mo ṣe ní kí n wá bẹ́ẹ̀ kó jọ kó ràn mí lọ́wọ́.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Mọ́mì, èmi náà mọ ibì kan tó ti lè ya yín lówó, ṣùgbọ́n mi mọ̀ bóyá ẹ ṣetán láti ya owó náà.
Ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀, òun ló ṣe láńkàláńkà lọ bá alábẹ́ kó bàa lè bá yọ ni. Ẹ bó mo ṣe wá.
Ó dàbẹ̀ gbàtẹ́ ti ṣetán láti yáwó ń sìn. Ẹ wò, tí n bá mú yín débẹ̀, ẹ má sọ pé ẹ ní ọmọ kan tẹ fẹ́ fún lówó pé kó fi lọ abroad.
Kí ni mo wá máa sọ?
Ẹlẹ́fẹ́ fi ṣòwò, ẹ fi ṣòwò káràkátà nìyà. Oníkùn ló ṣàmọ̀ọ́kà. Tó bá dẹ̀ ti di ìgbà tó bá ti fún yín lówó tán, ẹ̀yin lè mọ̀ nǹkan tẹ́ máa fowó ṣe. Tẹ́ bá tó bá dẹ̀ ti di 2 months tó ń dá yín, ẹ má jẹ́ kó kọjá 2 months, ẹ tètè dáwó wọn padà fún wọn.
Kò ní jù lọ, kò ní jù lọ. Ṣé ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Á jèrè àwọn ọmọ náà, á jèrè wọn, àní fi wọ́n ṣàwátì lágbára Ọlọ́run. Ire náà kárí, àní dààmú lágbára Ọlọ́run lórí àwọn ọmọ.
Ó jẹ́ máa foríwórí, ìka ò dọ́gba ọ̀gá dé. Ó fẹ́ lọ sí London, ó béèrè lọ́wọ́ creator. Ó fẹ́ lọ sí Amẹ́ríkà, ó béèrè lọ́wọ́ orí. Wọ́n kì í ṣàwọ́ lórí títì nílùú Beckham, wọ́n kì í káwọ́ lórí.
Àwọn ọmọ olóore o.
Gàjí gàjì.
Ó ga jù.
Gàjí gàjì.
Ó ga jù, ọmọ ọmọ Katanga.
Ọmọ pẹ́. Gàjí èèyàn mi.
Ibi ìbàyí ó máa dùn, ó ní nutrient nínú o.
Ọlọ́run, àwa ń dá zùbò ṣe òun wa ni ọ̀fẹ́ là ń gbáyé àsanwó fẹ́lẹ́dùmarè.
Jọ̀ọ́ baby, ó rẹ̀ bá mi control àwọn tiẹ̀, so kó má jẹ́ pé mi nìkan náà máa kàn wà ń bí bẹ́ẹ̀.
Ọmọ, ṣé mi jọ́ ṣọmọ lójú yín ni àbí mo jẹ́ńjẹ́ fáwọn tó ń ṣọmọ?
Ṣé ìyẹn ló ṣe ń lejú mọ́ mi? Kí ni mo gbé, kí ni mo jù?
Bójú mi ṣe.
Ah, ah, tójú ẹ̀ bá rí bẹ́ẹ̀, wàá máa rẹ́rìn sọtí ni, kò ń ṣèmi ló máa lejú mọ́.
Ee, ní sùúrù, èèyàn mi náà ni Gàjí, ó ti yé ẹ. Èèyàn mi, pàdí mi tó ṣú ọ̀gàn bọ̀ bó ṣe wà yẹn, ó kàn máa ń ṣe bí èèyàn tí ó ní social study lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, so filẹ̀, èèyàn mi ni.
Ah, ó mọ̀ ọ̀yàn, ó lè mọ̀ ọ̀yàn mọ́ tí Jésù àfidé ìwọ kò bá mi pè é ó.
Tani mò ń wò yìí?
Ọkùnrin mẹ́ta àtààbọ̀.
Gàjí gàjí.
Ọkùnrin nìyẹn.
Ojú ẹ̀ rèé.
Ah, àbí kí la fẹ́ ṣe?
Ṣé o travel ni?
Travel kẹ̀, àwọn ò travel, àwọn òjò mọ́ tó ta sùn la ṣe sùn bí orin ọ̀rẹ́ mi ni mi ò sùn ni mo ṣe sùn. Alábí ló kọ Pasuma.
Gàjí gàjí di ganja man.
Balóòdì bàbá ọmọ oró, ọmọ oró ò ní jẹ yẹ̀pẹ̀. Ẹ yálà jẹ́ kí lẹ ní.
Gbogbo ohun tó bá fẹ́ ló wà nílẹ̀, gbogbo ọtí lóríṣiríṣi ló wà.
Ẹ dárúkọ àwọn nǹkan tẹ ní.
Ìwọ ni kò sọ èyí tó bá fẹ́.
Ẹ fún mi mu ẹtì.
Moet mi tí nìyẹn lórí gbá báyìí.
You see, a rẹ̀ ní kí lẹ ní, ẹni gbogbo nǹkan lẹ ní, gbogbo nǹkan lẹ ní, ẹ fìfẹ́ tì sí. Kí lẹ wá ń tà? Ah, ok, ẹ fún mi Baileys.
Baileys. Ọ̀gá nípa ló ṣe sọ fún mi lánàá pé ìyẹn lọ tún mú ní ìsìn.
Ẹ ti lọ o, ó dọdún kẹbọ kẹ tó lè mèkì ẹ o. Ilé òun sọ̀rọ̀ eré o. Ẹ tún níyẹn náà, ẹ wá ń dọ̀gà NEPA. Ńgbà tí mo sọ fún yín pé Baileys, ẹ̀yin ń pè ní Beuli, Beuli kọ Beula ni.
Gàjí, kí ló ń ṣẹlẹ̀? Ṣó ṣe ń wá sí bíbá yìí? Gbogbo nǹkan tó ń béèrè yóò sí bíbá yìí náà. Kó ṣánlẹ̀.
Ok, ẹ má bínú, ẹ fún mi ní Remi Martins.
Balo, ọ̀rọ̀ Gàjí ti yé mi. Bó ṣe wà yẹn, òun náà kàn máa ń wò ó pé òun wà ń bẹ̀ ni. Kí ló ń jẹ́ Rẹ̀mí? Ok, Rẹ̀mí ti yé mi o.
Rẹ̀mí lẹ́kùn aláyàn àbígbẹ̀yìn mọ́mísí mi ni ó máa ń yọ̀ bí lánìí.
Kí ló ṣe yín?
Ó lè má ní
Ẹ wá síbi tó lókàn bí ẹ ń béèrè Moet, ẹ ń béèrè kíní. Ẹ ṣe lọ sí Great Place. Tẹ bá lọ sí bírù The Place, The Royal, ẹ máa ní gbogbo àwọn rárá tẹ́ ẹ béèrè yìí ó ní ẹ fún mi Moet ní local place bó lẹ fẹ́ rí.
Ọmọlọmọ mi gbá yìí.
Ọmọ rèé o, kò ń lo Google o, kò ń lo map o, fúnra ẹ̀ ló mọ gbogbo ibi tó ń dárúkọ yìí o. Ọlọ́run ló mọ̀rìn tán wá gbé débẹ̀ o. Àkòyìn ọ̀wá wá yá wa mọ́ báyìí o, bóyá yá purchase ni ìyẹn wá kà wá mọ́ o.
Ṣé o rí i pé àwọn ò kí ń gbà sáró?
Ṣe rí nínú findings mi, wọ́n ní ní Miami, Florida, Texas. Kí ló ṣe yín? Ẹ ṣe ń wò bí kíní báyìí, kí ló ṣe yín? Àwọn ìlú ni mo dárúkọ tẹ́lẹ̀ lanú lẹ́bi gọ́tà burúkú, àbí kí ló ń ṣe yín? Títí dé Chicago, wọ́n ní tán bá jí láàárọ̀, fàájì náà máa ń ṣe. Àwọn títí mo dẹ̀ ń béèrè yẹn náà máa fi ṣe fàájì. So èmi wá fẹ́ máa fi gbogbo kìíní yẹn kọ́ra, so á lè mọ́ mi lára kí n tó débẹ̀.
Gàjí, jọ, kí ni ìmọ̀lára tiẹ̀ nínú gbogbo ọtí tó dárúkọ nínú ìlú wa yìí?
Sórí àdúrà tó ṣe lẹ́ẹ̀kan gbà tí mo wọlé pé wọn ò ní wá mi tì yẹn, àdúrà yẹn ò lè ṣẹ, nítorí pé ẹ máa wá mi tì láàrin yín láìpẹ́ yìí. What is that? Ẹ máa Kí ló ń ṣe yín?
Gàjí.
Kò ń ṣe tikú. Gbogbo ètè mi ń sọ fún yín sìn, ṣé ẹ tí ì gbọ́? Ah! Òun rèé o, wọ́n ti fún bàbá yín o, 2 years ni o, odidi ni o. Tá à ń bá wọ sọ̀rọ̀ tó ń ṣe bíi kìíní o, ó lè di citizen wọ.
Ẹ wo, ẹ ti
Àwa tá a ti mọ̀ náà bẹ̀rẹ̀ o, àwa tá a ti mọ̀ bẹ̀rẹ̀. So Ọlọ́run á máa ṣọ́ yín, because tá a bá mú gbogbo kínní, àwọn òyìnbó á ti máa monitor mi. Wọ́n ti wò pé American property ló jókòó yìí, wọ́n ti máa wò pé ìmúkùmù mò ń mu, so ó lè dá méjì health mi. So mi ò lè jókòó pẹ̀lú yín bí ooru yín gan mú mi.
Ó gbéraga kú.
Kí ni reason gan? Ó gbélé tó kàn ń ṣe tó kàn ń kápárù yìí.
Ó gbéraga kú, ọmọ ìyá mi náà sì ni ọ̀fẹ́ ló ń gbáyé gbàgbà gbọ́wọ́ kan wàá gbáyé ọmọ ìyá mi fẹ́lẹ́fẹ́lẹ́ láyé àgbálẹ̀tù.
Ọ̀rọ̀ tí wọ́n sọ wàá kó tiẹ̀.
Ẹ jọ, ẹ kó sí lọ.
Àgbálẹ̀tù.
Ẹ wo, ẹ dákẹ́.
Ẹni ò mọ ibi ẹgbẹ́ ńlá, ó dájú eré nírú azákú. Ó jẹ́ máa forí wórí.
Mami, Mama Gaji.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ owó bàálù tí mo bá yín sọ ńkọ́?
Ó dẹ̀ tiẹ̀ ṣe sùúrù, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmò kúrò pẹ̀lẹ́ ẹ́ wo gbogbo ẹ̀ ló máa níyànjú.
Ẹ wo, ọ̀rọ̀ sùúrù kan ló wà lẹ́ yìí o, ọ̀rọ̀ sùúrù kan ló wà lẹ́ yìí o. Ṣé ẹ mọ̀ pé ó expire ni? Ṣe rí bọ́ ṣe fún mi yẹn, tí n bá ti lọ bá wọn lọ́hùn, wọ́n máa rò pé bóyá mi ò fẹ́ wá mọ́ ni, wọ́n á dẹ̀ gbà padà, wọ́n á kàn fẹ́ lómi ni.
Ṣùgbọ́n yẹ káwọn náà mọ̀ pé ẹ ṣáà máa tún sáré owó ṣe gbogbo ẹ̀ náà ni. Wo ó dà, èmi náà ò dákẹ́, mi ì dẹ̀ ní dúró, màá wábi tí màá fẹsẹ̀ sí. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe lágbára Ọlọ́run nírọ̀rùn.
Màmí, ẹ ṣáà fi gbogbo ọ̀rọ̀ àdúrà yìí lẹ̀. Ẹ èmi náà sáré síbi tó yẹ kí n sáré sí, gbogbo ẹ̀ náà lèmi náà ń pò pọ̀ mọ́ra wọn. Ẹ tún ẹ àtúnwọlé ṣe ẹ ojú oorun ni mo tún ti bá yín. Ẹ bá mi wá owó yìí o, ẹ bá mi wá owó yìí o. Tẹ́ ẹ bá dẹ̀ bá mi wá owó yìí, ó máa le jù báyìí lọ ni o. Inú ilé ó máa le gan ni o. Kẹjọ, ẹ bá mi wá owó yìí o. Tẹ́ bá dẹ̀ fẹ́ kó oúnjẹ ọmọ dùn lẹ́nu yín, àfi kẹ tẹpá mọ́ṣẹ́ yín o.
Ó máa tiẹ̀ dùn lẹ́nu Kò ní tó mi.
Tí ò ní tó yín lẹ́nu. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi wá o.
Owó ni mo sọ fún ẹ. Ajíbọ́lá Àlàbí, Ajíbọ́lá Àlàbí.
Orúkọ tó máa pè náà máa fi máa mú yàn wálẹ̀. Jíbọ́lá Àlàbí, Jíbọ́lá Àlàbí, ara dẹ̀ máa tù.
Ajíbọ́lá Àlàbí, ọkọ mi, wàá lọ rí, wàá bọ̀ rí.
Àmín.
Agbára Ọlọ́run, ṣùgbọ́n kó máa ṣe jẹ́jẹ́ tó bá dọ̀run.
Kò sí wàhálà.
Ó máa kẹ́rù, ó máa kẹ́rù wá ní lágbára Ọlọ́run. Rántí ọmọ ẹni tó ń ṣe. Ọmọ pẹ̀lú tó lọ lọ́hùn kò sẹ́bí kò sára ẹ́, iṣẹ́ alálùbáríkà ló máa rí. Ó máa ṣubú lágbára Ọlọ́run. Ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kárí ọkọ mi.
Àmọ́ mi, àdúrà yín ló gbà lórí mi. Ibi tẹ́ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ sọ̀rọ̀, gbogbo ẹ̀ ló yé mi. Ẹ ṣáà fira yín lọ́kàn balẹ̀, kò sí ìbànújẹ́ nú ọ̀rọ̀ yín mọ́ o. Kò sí ìbànújẹ́ kan bó ti ń wọ̀n mọ́. Ẹ má wọrí, ayọ̀ lọ̀rọ̀ yín báyìí.
Ọkọ mi, olówó orí mi, bó ṣe ń lọ yìí, ayọ̀ ló máa bá bọ̀ wálé o.
Àmín.
Ó máa kéré òkú, máa kó wá sílé lágbára Ọlọ́run.
Àmín.
Jọ̀ọ́ má wàá gbàgbé, ṣàánú mi, oṣù kan ló sọ o.
Ah!
Àdéhùn wa.
Bẹ́ẹ̀ni, oṣù kan ni.
Oṣù kan yẹn ò lè yẹ mí ìdè lè fojú olórí gungi, wọ́n má wọrí. Ó ní ipa tó kó nínú ìgbésí ayé mi. Ṣé bóun là ń lọ yìí? Nǹkan táwọn àlérò pọ̀tọ́ náà ti gbà báyìí, ó ti di rọrùn. So ìwọ fira lọ́kàn balẹ̀. Jẹ́tí baby.
Màá ní ìfẹ́ o.
Ah, I miss you, I love you, my baby. Hey, jẹ́ tolúwa, lílọ mò ń lọ yìí o. Ṣé wọn pa àwọn bọ́ẹ̀sì máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, má gbà fún wọn o. Ó máa rẹ̀ mú, má jẹ́ òde bí o. Sunday àwa ò má gbà fún o. Bí Demola yẹn ṣe ga, ábìlì pé gbogbo ẹ̀ náà máa ga délẹ̀ ni, má dàá lóhùn o.
Tó trust me.
Mo trust ẹ, but mo kàn ń fìyẹn náà ṣàpèjúwe ilé fún ẹni.
Wo àsìkò tí ń lọ kó sọ́kọ̀ jàre. Ó jàre ọkọ mi.
Mama, I will catch you, mama.
Ẹ ó dà ó dà, Ọlọ́run bá mi ṣú ẹ, lọ́ba mi ṣú ẹ bọ̀.
Yeah, catch you, mama. Yeah.
Ó ṣé o ọkọ mi.
Ah, ẹ má worry.
Díẹ̀ díẹ̀ o.
Ẹ wá díẹ̀ díẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá ní ká dágbére fún yín ni o. Amẹ́ríkà ti sèré o. Bàbá yín ti lọ, ẹ di lé mú òkílé má da oró mọ́ yín lọ́wọ́ o.
Gàjí. Kí ló dé tí Gàjí ṣe báyìí?
Ọlọ́ṣun.
Aya mi, mo ń gbọ́ tí wà àti Gàjí ń sọ wípé oṣù kan ni o, kò yé mi o.
Má. Mo bá yáwó ni. Mo bá yáwó, ẹ̀yin jáde tí yáwó oṣù kan péré lọ́dá fún wa pé ká tẹ̀.
Ò bá yáwó ni. Èmi náà yáwó. Ohun tó sọ náà nìyẹn, ó ní tóun bá ti ṣiṣẹ́ lọ́hùn báyìí, ó máa sẹ́ǹdì owó lágbára Ọlọ́run, iṣẹ́ alálùbáríkà ló máa rí. Tó bá ti ríṣẹ́, ó máa sẹ́ǹdì gbogbo ẹ̀ mọ́ ọmọ, ó máa dá padà.
Àmì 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 àmì. Ah, ó sọ bẹ́ẹ̀ fún mi náà.
Ó ṣe àyà mi, ojú òní tiẹ̀ á dá padà.
Sọ bẹ́ẹ̀. Yes ma. Yes ma. Yes ma.
Ah, oríire ni èmi nìyẹn o, oríire ńlá, oríire ńlá ni o.
Ẹ̀yin lẹ kú délé. Ẹ̀yin kú délé ma. Yes, bẹ́ẹ̀ ma.
Dúpẹ́. Má bọ̀, má bọ̀, má bọ̀, ah, má bọ̀, ah, má Fèmí nìkan lẹ̀.
Yes ma. Ọlọ́run tiẹ̀ ṣeun. Ọlọ́run ṣeun.
Ṣọlá ọlá ibi tí gbé tuntun dóde.
Dr. Gaji.
Ẹni ò mọ̀nà àmúniṣìnà. Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà ẹ̀. Dr. Gaji. Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ.
Dr. Gaji.
Èmi ọ̀ mi ẹ ọsẹ mi lè bí ọ̀dà lè bí ọ̀dà bá bàbá mi dá owó padà bí ọba ẹ ọkọ̀kọ̀ ta ni. Ọwọ́ àkọ́wọ́ kọkùnrin kí mú sẹ́mi ní sẹ́wọ̀n lọ lówó ni ẹ gbà mí ò mọ̀ gbé o, ẹ má sùn ẹ̀yìn ẹ̀yàn o.
Daddy.
Bọ̀ nílọ kèní dé ayọ̀ bọ́bá lọ rẹ kìíní bọ̀ rẹ lójú òfurufú ọkọ̀ ẹ̀ pamọ́ lẹ́yìn lẹ́yìn ilé ẹlẹ́kọ̀ọ́ ẹ̀ sáré ẹ̀ mi lọ́kọ̀ tá lọ jẹ̀rọ mi lé ẹ̀rọ mi ọ̀ bòkú mi lé ẹ̀ bò wọlé nu ẹ̀ èmi ló bá wọn. Èyí ẹ bá mi dán mi wò bẹ́ẹ̀ bá mi dán o ikú ẹ̀kọ́ níta o ìgbọ́n náà ni mi ò gọ̀ọ́dí kí náà gbọ́n náà ẹ mọ́ bá ní sẹ́ kẹbùrú mo ti gbọ́ mo ti gbọ́ mo ti gbọ́ mo ti gbọ́.
Daddy, yín àti Tálẹ́ tún pariwo tó tó yìí, kí ló dé?
Kìí sẹ́gbẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹgbẹ́ owó mi nílé owó yẹ èso owó mi owó olówó yẹn gbé sí mi lọ́wọ́ owó alájẹsẹ́kù sẹ́kìn rẹ̀ wọ́n ni sẹ́kìn rẹ̀ yẹn ni. Ọwọ́ ògbówó kọkùnrin òun èrè ìlú òyìnbó ìlú òyìnbó kìíní dèlù kọ́ra mo kò náà ní lọ torí mọ́tà yà ń ẹ̀fọ́ lókè ni ń dàbọ̀.
Irọ́ daddy, ẹ ní sùúrù.
Mo ti bọ́.
Ẹ̀gbọ́n mi ò lè gbowó, ẹ má máa sọ bẹ́ẹ̀, ẹ ní sùúrù náà. Wọn ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ láéláé, mo trust wọn.
Sẹ́wọ̀n lọ bí abẹ́ mi lọ bí ọ.
Kí ló fún yín ní pressure pé òun ló gbowó yín?
Sẹ́ẹ̀sẹ̀ yẹn ń di ọ ẹjọ́ mi lọ ń dá mi lọ má mi sọ sẹ́mi ẹ̀mọ̀ bọ́ọ̀lẹ̀ ní tẹ́lẹ̀ ni sẹ́mi ẹ̀mọ̀ bọ́ọ̀lẹ̀ ní bí ká mọ́ sẹ́ni sí tẹ́bùrù káre èkó káwọn inú àpò mi kí n rè wẹ̀ kákó sẹ́ẹ̀ tí kò ní Sáàdì káàdì nínú àpò mi rí nílẹ̀ yìí àbí torí mi ò dákẹ́ ẹ tún ti lọ́wọ́ mi ẹ lò lérí fóònù iye dé èrè tiẹ̀ ara wọ́n sí èrè fóònù náà mọ́ ẹ àníwá bẹ̀gbẹ̀ ló gbowó èyí owó olóòrùn èpè kọkùnrin àwọn wíṣẹ́ fún olówó máa wò tẹ̀mí sọ aláǹjẹ́ mo tún sunkún ẹ̀gbẹ́ ẹ̀ aláǹjẹ́ mi lọ sàn ó sọ ní ìbára òun gbàlódé ọmọ mi gbọ́dọ̀ nà mí gbogbo mo lè mú ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n kí mo wá náà kan òkú èṣù.
Ẹ wò, ẹ wò, mo sọ fún yín o, ẹ má lápá tẹ́ńṣọ̀n kẹ́ ní sùúrù o. Àbí kí ni gbogbo eléyìí kan? Àmọ́ ẹ dúró, ṣé ẹ̀gbọ́n mi lè gbàdúrà owó yẹn? Mi ò bẹ́ẹ̀, ẹ jẹ́ n pè. Dé. Hello?
Ah, mọ́mì, ẹ káàsán. Ẹ dàmà, àbúrò mi dẹ̀ ń kọ́.
Ó wà dáadáa.
Ọlọ́run ṣeun. Báwo dẹ̀ níṣẹ́? Ṣé wọ́n ti ń ṣiṣẹ́ dáadáa?
Ẹ iṣẹ́ ò yìí tí ì lọ o, kò ì tí ì lọ rárá, ṣùgbọ́n mo lọ yá owó kan wípé kí n tiẹ̀ lọ kó fáwọn ará bíbá yìí díẹ̀ nà, kí n má di èèyàn burúkú níwájú wọn. Ṣùgbọ́n mo mọ̀ wípé nígbà tọ́mọ mi bá ríṣẹ́ tó dáa, á fi owó ránṣẹ́, gbogbo yìí tó kù a máa sọ lẹ́ẹ̀kan náà ni.
Ọlọ́run á tiẹ̀ jẹ́ kó ríṣẹ́, á ríṣẹ́ lágbára Ọlọ́run, á dẹ̀ kórè èkó délé.
Àmì o.
Ọlọ́run á ṣèyanu nínú ayé o. Mo ní kí wá bẹ̀yìn owó náà ni ṣẹ́gbọ́n mà.
O ṣé ìyá mi. O ṣé, o ṣé mi ní wá ẹ̀sìn.
Yes ma. Àmín.
O ṣé ìyá mi.
Yes.
O ṣé, mo dúpẹ́ o. Èmi náà máa dọ́dọ̀ wọn láìpẹ́.
Àmín o. Ok, Ọlọ́run á jẹ́ ó ríṣẹ́ o, àá fi ṣàdúrà o.
Màmá Gají, àbí òun wo náà sùn gan-an? Màmá Gají, èmi ni jáde, bá mi ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Ajíbọ́lá,
Màmí,
kí ló dé?
ṣe ọ̀hún ò rọ̀gbọ̀ rárá ni.
Ọ̀hún ò rọgbọ. Kí ló ṣẹlẹ̀?
Màmí, má pariwo sẹ́. Ṣe rí ọ̀hún ò rọ̀gbọ̀ ni. Ṣe mo ti wá dé látàárọ̀, mo wá fẹ́ jẹ́ kí ilẹ̀ iṣu lẹ ṣe rí mi ń sìn yìí o, ọ̀hún ò dára rárá ni. Mo síìkì tó jẹ́ pé, mo síìkì tó jẹ́ pé ẹ̀mí mi fẹ́ bọ́ sí.
Ẹ gbà mí. Ẹgbẹ́ bí wọ́n bí ní òbẹ́ lára mu. Wàá dẹ̀ ti ṣe sùúrù. Ẹ́ tó bá yá, omi yẹn máa padà bẹ́ ẹ lára mu.
Ọ̀rọ̀ mi kọ́ lélẹ̀ màmí, ọ̀rọ̀ mi kọ́. Mo pọ̀ jì gan ni. Mo wá dàbí àwọn ẹran mèsòrò yẹn mọ̀, bẹ́ẹ̀ ni mo ṣe rí. So bẹ̀ tọpẹ́lọpẹ́ Ọlọ́run kí n má wàá kú sí ajé òdì ni mo ṣe mérè o. Nàìjà yá ilé bàbá ọmọ ọmọ lẹ́rù ni mo fi dé màmí.
Kò dẹ̀ tiẹ̀ ṣàánú kóró tèmi àti ọmọ ọlọ́mọ. Ẹ́
Màmí, ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Ẹ wo, kí ni mo lè rí jẹ?
ọ̀rọ̀ oúnjẹ lélẹ́yìí tá à ń sọ yìí ni. Ẹ́ ó fi ọ̀hún sílẹ̀, òun bò bọ̀ ń bíbà yìí. Ẹ́ ó fi ṣẹlẹ̀ lọ́hùn, òun fẹ́ jókòó síbí ni. Ẹ́ pé kò tiẹ̀ fara da ohun tó bá bá lọ́hùn.
Màmí, ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Kò síṣẹ́ lóhùn sẹ́. Látọjọ́ tí mo ti débẹ̀, àìsàn ni mo fojoojúmọ́ ṣe.
Kí ló ṣe fún wọn?
Mi ò ṣe kankan. Wọ́n ní físà tí mo wà lórí passport mi, ipe visiting visa ni, ipe mi kàn wá kí àwọn bí ìgbà tí mo wá bá wọn ṣeré, mo léré àìmọye eré Nàìjíríà. Ṣẹ́yìn ìjọmọ kéèké tí mo fẹ́ máa bá ṣeré kí dagati wá inú wàhálà ńlá wá fá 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 fá. In fact, ìrìn yẹn pọ̀ ó pọ̀, ìyà jẹ mí gan lọ́hùn yẹn.
Ọlọ́run ọba o, kí ni mo ṣe fẹ́ sanwó fáwọn olówó báyìí? Níbo ni mo fẹ́ gbà?
Ẹ wo màmí, ẹ fi gbogbo yẹn lẹ̀ for now. Ṣé rí, ẹ tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ti dé. Ṣé rí, ó rẹ̀ mí gan, mo dẹ̀ ní láti rest. Ìrìn àjò yẹn jìnnà gan. Ṣé rí, ẹ̀yìn Amẹ́ríkà lọ́hùn lọ́hùn báyìí ni. Bá Amẹ́ríkà níbẹ̀ náà bẹ̀ tó jìnnà, more than 24 hours la lò lójú òfurufú ká tó tó land. So wàhálà ẹ pọ̀, ó rẹ̀ mí ó bẹ̀ yẹn rí mi yó. Màmí, jẹ́ kí mi lọ rest, tó bá dẹ̀dọ̀ la máa sọ ẹ́ tó kù. But Gaji back home, man. I'm back home. Yeah. So see you tomorrow, mama.
Mo yóò mọ nǹkan kan, kò mọ ọ̀rọ̀ tó dá o, kò mọ wàhálà tó dálẹ̀ báyìí o. Kí n gbogbo eléyìí báyìí.
Tó ń fi ṣìnà ṣayọyọ.
Chiquita, hey yo, hey yo.
Ẹni ò mọ ibi ẹgbẹ́ ńlá.
Chiquita.
Ó dájú eré nírú wọn azákú.
Yo, yo.
Ó jẹ́ máa foríwórí, ìka ò dọ́gba ọ̀gá dé. Ó fẹ́ lọ sí London, ó béèrè lọ́wọ́ creator.
Hey yo,
Ó fẹ́ lọ sí Amẹ́ríkà, ó béèrè lọ́wọ́ orí. Wọ́n kì í ṣàwọ́ lórí títì.
Gají gají ọmọ pẹ́. Gají gbórí wọlé. Gají ọmọ pẹ́ wá ṣe rí. Irúmọlẹ̀ tó jẹ irú òòṣà tó ń jẹ ṣàwámà, òkú tó ń mu coke. Ó yá dáṣù lọ.
Get fuck, man. You are bullshit, motherfucker. What's wrong with your papa? Your papa is married. You take codeine or if not, God punish you, man.
Kí ló ṣẹlẹ̀? Kí la gbé? Kí ló jù?
Sórí ìwà olórí ibú tẹ hù yín sìn, ká ní pé Amẹ́ríkà ni wọ́n ti arrest yín.
Lórí kíni?
Ṣe nígbà tí mo travel lọ sí Florida, Oklahoma gangan ni mo base sí.
Ìwà wèrè tẹ́ hù yìí, wọ́n á ti pa yín. Because ẹ̀ ń wà bí nuisance. Ẹ̀ ń wà bí nuisance. Àwọn black monkey ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àwọn ọ̀bọ tó máa ń bẹ́ náà máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Wọ́n á ti pa yín. Ẹ gbọ́dọ̀ máa fi iná kọ́ra nítorí ọ̀run àpáàdì because tẹ́ bá padà travel, wọ́n á lè rí ẹ̀yin náà pé you are not a monkey.
Àlàyé fi gbogbo òyìnbó yìí bẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Gbogbo ẹ̀kọ́ kan kó gbogbo ẹ̀ sọ́run bí kàkí ẹ fẹ́ wọnú òṣùpá ni.
Ọ̀dà kò sí wàhálà, Gàjí, má bínú sí wa, ó ti yẹ. Ṣé mo èèyàn téèyàn bá love náà, èèyàn tó ti lọ tipẹ́, tó bá dé, a máa welcome ẹ̀, inú wa máa dùn. Yàrá mi ò pé èèyàn wa náà ní Gàjí
Yo man, yo man,
Àjáde pàánù.
ọmọ pẹ́.
yo man, nigga, what a bullshit, man.
Gbéra sójú títì gangan. Wàá ṣeré, wàá ṣeré, ọmọ ìyá mi.
Yeah.
Bọ̀ Gàjí, kí ló ń ṣe? Gbogbo òyìnbó tó ń sọ tó kàn ṣe gbogbo frapapa, you mean you know you come you go yìí. Ṣáyé fáwà, kò yé wa.
Àwọn tiẹ̀ ti làálẹ̀ ń bí báyìí o.
Yeah.
Ó dẹ̀ bá wa náà nínú ìdọ̀tí. Ọ̀gbẹ́ni tó bá jówó jẹ́ gọ́tà bá ṣe wà, tó bá kó sínú ẹ̀, ó ń gbé ẹ lọ ní owó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀ o.
Oh God.
Má gọra ẹ o. Ẹ bọ̀ bó ṣe ṣẹ̀ dé yìí náà, ó ṣe bébé kò ṣe bébé àti rí epo tí kówó dé, ẹnu ẹ̀ dẹ̀ tutù gan, ẹnu ò gbẹ rárá, ó yá mu sí wa lára.
No problem, no problems. I bought something for you guys, man.
Àgbà yìí.
But you just need to calm your nerves because, man, come on, wà hyper talk, man.
Okay.
So ẹ má bínú sí mi because ìgbà tí mo dé, for security purpose, mo ní láti ṣe àwọn nǹkan kan bíi mélòó kan so láti fi keep ara mi. So tí n bá ti padà rí àwọn tó máa ń ṣe owó yẹn, I will call them, màá ṣẹ́wó fún wọn. So ẹ gbà. Gidi man, have this, man.
Kí leléyìí?
Kẹ́kọ̀ọ́ bá mi fi lẹ̀ láàrin ara yín kẹ́ manage ẹ̀. So tí n bá ti lọ ṣẹ́ owó mi, yeah, yo man, màá tún settle everybody.
Uyo
Wo bóyá zero mẹ́ta wà lẹ́yìn.
ọmọ méjì ni o, $1 eléyìí o.
Bóyá mo ti ń yó.
Aláìmí, kí ló ń ṣẹlẹ̀? Aráàlú òyìnbó owó yóò mú bọ́sù kan wọlé, kí ló ń ṣẹlẹ̀? Ó ṣòpó alólòrùn ni.
Ọ̀rọ̀ wèrè tó sọ yẹn, kálá Amẹ́ríkà ni wọ́n á ti pa ẹ́. Ó pé owó Amẹ́ríkà ni owó wèrè, owó wèrè.
Gaji, you dey fuck up o, wàláì.
I know.
Bó ṣe wà yìí, Ọlọ́run ọba ń gbọ́, tí n bá wà ní ìgboro tí mò ń check, tí àwọn àbókí tán bá ṣe bá bí aládé wájú mi, mo lè fún wọn ní 1K.
Because you.
$1 yìí tó bá ṣe ń sìn, rate ẹ̀ ò ju ₦314 lọ. Òun ló ń fún èmi, àwa ọmọ ìgboro tó jẹ́ pé owó wà ńlẹ̀, ó fuck up o.
Àṣírí oge
Sórí nǹkan tó ṣe yìí, tó bá ṣe nílẹ̀ sẹ̀ríà, wà á ti kú báyìí. Gbogbo wèrè tó ń ṣe, mo kàn ń wú ẹni o. Wèrè ẹ ò tó tọ̀dọ̀ mi o. Wèrè ẹ ẹ̀jì ló wà, ẹ̀jì wọn bí ẹrẹ 4G ní tọ̀dọ̀ mi tó ń bẹ́ náà pòpòpò. Gbogbo wèrè tó ń ṣe, mo kàn ń wú ẹni owó.
Gàjí,
Ah,
ẹ ti wọ̀lú.
Inshallah, how far, man?
Ṣé dáadáa lẹ dé?
I did it, man. My wall, man.
Kí lẹ bá wa mú bọ̀?
Yo, man, mother Ev.
Èwo ni yóò yóò nígà?
Èyí alájẹ olórí burúkú òrìjínà ní Gàjí. Ajé ń gbọ́. Gàjí fún àwa ní ₦314 látìgbà tó ti lọ sí Amẹ́ríkà. Ẹ wò, owó yẹn tún wá dọ̀tí, orí owó ìhe ni.
This bullshit.
Bóyá kò fẹ́ kẹ́ ẹ ṣe wàhálà, ó lè má tí ì ṣe owó.
Bullshit. Motherfuck. Mo fún ẹ lọ́wọ́ Amẹ́ríkà, ó ń ṣe bí wèrè. Ìgbà tẹ́mi travel, ibo ní publicity ẹ wà? God punish you.
God punish you too.
You are mad.
You are idiot.
You are very stupid.
You are crazy.
Look at this bamboo animal. God punish your mother Eve.
Ah, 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 ah. Nísùrù, nísùrù, torí pé mo ti ń tẹ̀lé ẹ, torí pé mo ń tẹ̀lé ẹ. Ah, èmi ò lọ Amẹ́ríkà, mi ò gbóyìnbó rárá. Ohun gbòòrò ni màá fi bá ẹ sọ̀rọ̀. Ọlọ́run àbá ti yá ẹ jẹ́ ni.
Ọ̀nà pàtí ẹ̀ jẹ́, man.
Yá ẹ jẹ́.
Àpàtì ẹ̀ jẹ́, man.
Ògùn apá yá ẹ jẹ́.
Hey! You are herbalist. You are herbalist. God fuck, man. Bullshit.
Ó ń ṣe pàdé mi mọ́, orí ẹ dàrú, ó yá wèrè.
I gotta leave this place, man. God punish you people.
Kóṣíkò bìjọ.
God punish you.
olóòrùn lélẹ́yìí.
Punish you too.
Orí wọn kì í ṣàwọ́ lórí títì nílùú
Ọmọ wèrè wà pa wèrè bóde.
Gàjí, sẹ́yìn gbádùn ara yín jàre.
Beckham, wọn kì í káwọ́ lórí gíyàpù nílùú Texas.
Ìyá alájẹ máa
Má lọ chachẹ́káchẹ́, kó má lọ chòróró, má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, kó má lọ jẹ́ wájẹ́.
mi ò fẹ́ràn àwọn
Má bọ̀, má bọ̀, wàhálà ti dé o, wàhálà ti dé o, wàhálà ti dé gidi gan o, wàhálà ti dé o, ogun ti dé, ogun ti wọlé dé.
Mo sọ màmá, kí ló ń ṣẹlẹ̀?
Àwọn tí ayáwó lọ́wọ́ wọn, wọ́n ti wálé o nígbà tó jáde. Wọ́n dẹ̀ sọ wípé tí a bá wá owó fún àwọn, ohun tó máa tẹ̀yìn ẹ̀ jáde ká fara mọ́ ni o. Wọ́n ní àti pàápàá àwọn máa lọ mú ọlọ́pàá Wá gbé ẹ, tán bá ti rí ẹ, wọ́n gbé ẹ lọ́dà.
What? Bullshit! Are they mad? Ah, wọ́n sinwin ni. Ṣé èmi ni mo yáwó lọ́wọ́ wọn ni? Kí ló fẹ́ fa gbogbo rubbish?
Ẹ ọkọ mi, ẹni tó lójú lójú ń tì. Téèyàn bá fẹ́ jẹ oyè pàtàkì láwùjọ, kódà kéèyàn jọmọ ẹrú, ó gbọ́dọ̀ hùwà bí ọmọ bọ̀rọ̀ kìnínní ni. Wọ́n mọ̀ wípé wọ́n kọ́ ló yáwó lọ́wọ́ wọn, wọ́n kàn fẹ́ fi ẹ́ ṣe pàṣán náà mi ni. Ṣùgbọ́n mo mọ̀ pé wò ní jẹ́ kí ìyà jẹ mí o. Ohun tó lè ṣe fún mi ni wípé kò fìlú yìí sílẹ̀ fún wọn. Kò wá bòmí ìgbà lọ.
Shit, man. Ẹ̀dẹ̀ rọ̀rọ̀ yẹn sọ, man. But mami, kò síbi tí mo lè sá lọ, man.
Wo, èmi gan ti ṣe gbogbo ètò sílẹ̀, wàá lọ sọ́dọ̀ àbúrò mi ní Àkùfò.
Ó kó what? Ó kó àkúfọ̀ ní Ìbàdàn? Bullshit, man. Ah ah. Uh-huh. Báwo ni mo ṣe máa lọ sùúrù bẹ́ẹ̀ máa? Ah ah. Gaji. Oh God, from America to Okwakofo, that's rubbish, man.
Ọ̀rọ̀ yẹn mà kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ báyìí o, ọ̀rọ̀ àtúnṣe ni o.
Uh-huh. Oh. Oh, bullshit.
Wọ́n bá wá rí wọn tó bá wá gbé yín kọ́ àbí.
Bullshit. No problem, man.
Ẹ ta lè ń wò? Ẹ̀yìn Ajíbọ́lá Àlàbí.
Yeah.
Ajíbọ́lá Àlàbí.
Mo kí, man.
Gàjí gàjí ọkọ̀ òkú.
Ah, no, no, no. Ọkọ ọmọge tó lálùbáríkà, man.
Kọ́kọ́rọ́ mọ́ṣúárì ìwọ ló ń sì.
No. Kọ́kọ́rọ́ bank, man. Kọ́kọ́rọ́ America.
Ọ̀ka ìlà ó sì wá mọ́ rìn o. Torí ẹ̀yìn tó bá lè yẹn ń ṣe bàlàbàlà bíi bẹ́líìtì ẹ̀rọ. Bẹ́líìtì ọ̀dọ̀ mi yìí ni. N bá ti ń lọ kíní bẹ́ẹ̀ ní ìdájẹ́ bàlà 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 bàlà. Mo wá ní pé kí n kúkú fi ẹ̀ẹ̀kan pààrọ̀ rẹ̀ kí n wá ra ẹ̀yìn epo bọ̀. Mo wá wò ó pé tọ̀ òrùn yìí ti pọ̀ jù, wọn ò fẹ́ kéré bòrùn ìní ń dá mi dúró títí tí mo fi rí títa ta kùkú ẹ tọ́ yọ ni ẹ̀ bó wá ní gbogbo ẹ̀.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run ṣeun. Ẹ̀yìn ẹ̀gbọ́n mi ń kọ́ ń bẹ̀.
Wọ́n ní kí n máa kí yín káwọn máa gbọ́ níbi táwọn wà. Wọ́n dẹ̀ tún fi lot of things ránṣẹ́ sí yín, man.
Àbẹ̀bí ọ̀kín, Àbẹ̀bí ọ̀kín ọmọ okùn ọ̀la bẹ́ẹ̀ tí wọ́n rí èèyàn ni wọ́n látàyébáyé.
Yeah.
Wọ́n jẹ́rìí wọn, gbogbo bínú wọn ṣe rí ni wọ́n ti máa ń wà. Dákun wá bèmí náà ránṣẹ́ tí wọ́n pé tọ̀, èmi ń fohùn ránṣẹ́ tí wọ́n yàn yín kan máa bá ń kí wọn ní kíkan kíkan o, kọ́ sọ fún wọn pé tọ̀ wọn ò ní kú fún wa báyìí.
Ẹ̀yọ́. Chigida, wọ́n máa gbọ́, man.
Wo nígbà tí èmi àti ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, wọ́n ròyìn gbogbo ń tó ṣẹlẹ̀ sí ọ pátápátá, bí wọ́n ṣe dìpọ́ọ̀tù ẹ̀ ń lé èbó, gbogbo ẹ̀ ni wọ́n sọ fún mi.
What?
Wátà.
That's bullshit. That's motherfuck, man.
Ọmọ ìlú òní ni.
No, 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 that's bullshit, man. Wọ́n deport mi, mo wálé fúnra mi ní 2 years odidi náà fún mi. Mi dẹ̀ tí lu èyí ẹ̀ ń bẹ̀, ẹ wá ní pé wọ́n ta ló fẹ́ deport mi? This is American property, man.
Ẹ ìwọ ó yé mi, gbogbo ẹ̀ náà lọ́rin Ọlọ́run gbọ́, ó sì yọ Ọlọ́run jàwé èèyàn lọ. Ní tí mo fẹ́ o ṣe rè, mo fẹ́ o sì làákàyè ẹlẹ̀ ni o, torí pé ibi tó wà yìí, tó bá gbọ́n tó mọ ohun tó ń ṣe pátápátá, ọ máa là bí ẹlẹ́wù ẹ̀tù ni, ọ máa lówó kàn, ọ máa káàsà sórí gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ ni ó lówó jù wọ́n lọ, ó lówó ju gbogbo àwọn tó wà lábẹ́òkúta lọ. Mo ti gbìyànjú, mo ṣe wàhálà, mo ti wá ṣẹlẹ̀ fún ọ.
That's good, man.
Iṣẹ́ tí mo wá bọ̀ wálẹ̀ ní akọ̀wé àwọn kòkó ńlọ́ máa ṣe, ó sì máa rówó mẹ́ wáta.
That's bullshit. That's motherfuck, man.
Ẹ̀yìn igbó jìnnà sí àyìn bó bá jẹ́ ti bush ló ń wá.
Why tẹ̀ ṣe máa ní mo máa lọ ṣe akọ fún àwọn alákòókò wọ whatever, man? Tí wọ́n sọ fún mi pé company ńlá kan wà bí kí wọ́n ṣe manager wọn. What rubbish, man? That's bullshit. You get what I'm saying? I'm gonna do anything, man.
Ẹ òótọ́ ni, òótọ́ ni, kò sí wàhálà. Ẹ̀yìn ọmọ tó ṣe náà, bóyá kó kọ́kọ́ fi àdá àgbá ètò kó fi rọ̀ nínú ilé, kó wá nǹkan jẹ àbí kó mọ gàrí tútù kí èmi ò fi lọ ibi tí mo fẹ́ lọ.
From America to Okoakofo. Oh, I gotta go, man.
Pẹ̀lẹ́. Ẹ kò sí wàhálà.
I need to relax my brain, man.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Yeah.
Bóyá ẹ̀yìn kémi náà kúkú fi
What is this, man?
zero àtà.
Erotata.
Ẹ̀rọ àtàtà kọ́.
Motherfucker.
Ọ̀tọ̀
Let me go right, man. God, man. Yeah.
ẹ̀rọ ni kò sí ohun tí è lọ, ó lè lọ, ó lè lọ ẹ kí ni wọ́n pè àwọn eléyìí tí ń jẹ́, ó lè lọ àwọn náà. Èwo wá lógún bullshit mẹ́, bullshit mẹ́, ṣé ọ̀sẹ̀ kásá láti Amẹ́ríkà ń bọ̀ àbí ń kọ́kọ́ fi ọ́ lọ ra wò.
Gàjí o.
Gàjí. Gàjí.
Gàjí.
Ẹ gbà mí torí Ọlọ́run. Lẹ́dẹ̀ẹ́ pé Gàjí Gàjí bí ẹni pé orúkọ yẹn ṣàjèjì sí yín. Ah, ah, ṣé ìbẹ́ tó tún jẹ́ Gàjí mọ́ ni? Àṣẹ́yìn ni.
Ní kíni?
Ẹ̀yin nìka òṣìkà tẹsẹ̀ mọ́rìn. Ṣó dáa bẹ́ẹ̀? Gàjí wálé, ẹ wá mú Gàjí wá ṣe mọ́lé, ẹjọ́ náwó yẹn. Ṣẹ̀jẹ̀ mọ̀ pé owó tá à ń sọ yìí, èmi náà ṣe wàhálà ẹ̀mẹ́ owó mi wà ní owó yẹn, ṣó dáa bẹ́ẹ̀?
Kì í ṣe pé Gàjí wálé bẹ́ẹ̀ yẹn náà, kò wálé.
Máa mi ẹ̀dẹ̀ ń parọ́. Ìyá Gàjí ẹ̀dẹ̀ ń parọ́ tó bá ṣó dáa kí máa mọ̀ kékeré kí máa sọ fẹ́ yàgbàlagbà pé ń parọ́, ṣó dáa bẹ́ẹ̀? Gàjí ò wálé àbí kí lẹ̀ ń sọ yìí? Ṣé Gàjí tó níta tó fowó ṣe ọmọ kan ọmọ àlè káàkiri, ṣé wọn ò rí sọ fífọ́ àwọn rí ni? Ẹ̀dẹ̀ sọ pé Gàjí ò wálé.
Ẹ wo, jẹ́ tolúwa, ṣe sùúrù sórí ẹ. Ó wálé, ṣùgbọ́n nǹkan tí ó sọ wípé òun wá mú ni ìwé tó máa ma fi send owó. Ó ní òun gbàgbé ẹ̀ síbí, òun ló lọ, ó dẹ̀ ti lọ láàárọ̀.
Gàjí ti padà. Hey! Gàjí ti padà. Ah! Ẹ tó bá ṣe wá jẹ́ bẹ́ẹ̀ náà ni, tó yẹ kí Gàjí wọnú ìlú ìwà kó má yọjú sí mi? Ẹ ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún Gàjí, ṣó yẹ kí Gàjí wá kó má yọjú sí mi? Ṣó dà bẹ́ẹ̀? Ẹ ah, ẹ kò sí wàhálà. Àwọn àgbàlagbà ti sọ̀rọ̀ tán, wọ́n ti sọ pé ojú tó bá máa bá ní kálẹ̀ báyìí kò kí ń tààrọ̀ ṣe pé kò sí wàhálà. Gàjí ti padà bí kò sí ìyọnu. Gàjí, ire báyìí òun lè rí olóko. Gàjí ò ní kéré wálé. Gàjí, wọ́n ṣe lọ báyìí ló ṣe máa bọ̀, ó ní sọ kí ni?
Kò ní lọ bọ̀ pé ó máa ṣe ìrò torí Ọlọ́run.
Wọ́n ṣe lọ ẹ̀ ní jèrè ẹ̀, ẹ ní jèrè ẹ.
Mo máa jèrè ẹ o.
Wọ́n wọ̀ ti tèmi, ó fi rèrò sí káàkiri kò lè sórí rẹ̀ lè jèrè ẹ.
Lágbára ẹlẹ́dàá mi, mo máa ṣoríire, mo máa jèrè ẹ o, mo máa jèrè ẹ o, ó máa ṣoríire o.
Ẹ ní jèrè ẹ. Ẹ ní jèrè ẹ.
Lágbára ọmú mi tó mu yìí, ó máa ṣoríire o. Ah!
Ẹ wo, ẹ pẹ̀lẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́ tètè lọ.
Yeah. Yeah.
Bó ti sọ ní bẹ́ẹ̀ náà ni ó rí.
Wọ́n máa wà okay. I'm coming. Motherfuck bullshit, man.
Kọ́kọ́kọ́kọ́kọ́ kọ́lọ́hún gba rẹ̀ ṣèyanu fún wọn.
Uh-huh. I got you, man.
Ẹ̀yọ́ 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 àbúrò mi ni, ẹ̀yìn àbúrò ìyá tó bí òun ni èmi jàbúrò.
Ẹ pẹ̀lẹ́ o.
Wọ́n wá ní pé kó wà bá wa ń lu wa yìí, pé kó wà bá wa ṣe èbò.
Ẹ dákun, kí ni ìtumọ̀ dáàbò mẹ́ńdá?
Èdè ìlú èbó ni.
Well done, oh.
Ọmọ Ibo, ṣàlàáfíà ni.
Uh-oh. Well, very well. Ẹ kú sórí ìjókòó.
Ẹ dákẹ́nu yín jáde kẹ́kọ̀ọ́ gbóná dáradára yín sọ̀hún. Èwo ni kí wọ́n kú sórí ìjókòó? Irú ọ̀rọ̀ dáradára, irú èdè àgọ̀ wo lẹ̀ ń pè lẹ́nu?
Madam, it's one thing that I don't understand about you most times. Ah, kí kò kí n yé mi nǹkan tó máa ṣe sometime. Ṣùgbọ́n èèyàn Yorùbá náà tó bá fẹ́ kí èèyàn yóò dúró, wọ́n máa sọ pé ó kú sórí ìdúró o. Ẹ fẹ́ kí èèyàn yóò jókòó, á ní kó kú sórí ìjókòó. Ẹni tó bá lọ sódò, á sọ pé kó kú sódò. So present situation lórí ìjókòó lẹ́wọ̀n ní. Ní sọ pé kẹ́ kú síbẹ̀ o.
Ìgbà tó jẹ́ pé eré ìjókòó ló ti bá wa lọ́wọ́ fẹ́ àkúsórí ìjókòó.
Simple.
Bó bá jẹ́ pé àwọn ẹbí ẹ̀ ìrandíran ẹnì tí wọ́n wà ń bẹ́ǹdẹ̀, tí wọ́n wà ní Ẹnugun ni. Tó bá jẹ́ pé nọ̀rà ni wọ́n wà, wọ́n ní òkè wọn pé tọ̀ ẹ kú nọ̀rà àbí.
Kò sí anybody tó lọ ìrà nínú wọn. Wọ́n wà nílé náà.
Ẹ wo ẹ̀yin ìyá wa, ẹ má bàa fà á. Ṣe rí gbogbo àwọn ọmọ Ìbò kò gbédè kò gbége, bí wọ́n bá ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ Yorùbá báyìí, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lérí èébú àwìtìwìtìwìtì ni. Àwọn ọmọ àjòkúta má mọ̀ mi ni ọ̀rọ̀ wọn ò lè.
You got it wrong again. You got it wrong. Because ó ti gbọ́ Yorùbá jù, ó affect ya. Sọ̀rọ̀ mi yẹ. Sórí ẹni tó bá ń mú mi, that means pé kò fẹ́ kú sómi nìyẹn. Tó jẹ́ pé òkúta ló lọ jẹ́. Ó fẹ́ kú sórí òkúta nìyẹn. It's simple na. Tí o sì pé kìnìún idea.
Ó yé mi, ó yé mi, ọ̀rọ̀ ẹ ti ń yé mi báyìí.
Very good.
Wo, ara baálé ò tí ì gbádùn o. Òtútù mú wọn mọ́jú lónìí ni. Bọ́sẹ̀ wà ní ìsìn igbe inú rírun àtorí fífọ́ wọn ń ké o. Ara wọn èyá o.
Because I was still going to ask pé báwo lára Okòlù.
Ẹ báwo ni ara?
Okòlù ni.
Ẹ ẹ ṣe dákẹ́jàre, wọ́n ń pè báwọn ó sún pẹ̀lú pé odidi tó yẹ kàn fèdè àpọ́nlé sí kó pọ́nlé kó ṣe ló kàn lánú gbàgà ló.
Madam, but is this man not your husband?
Ẹ ọkọ wọn náà ni. Ẹ ńgbà tí ọ wá pé baálẹ̀ ní oko ìlú báyìí, tí ọba fẹ́ wá pé olórí ńkọ́, ó pè wọ́n ní kíní ìlú.
I don't seem to know. Èmi ò mọ̀ ya o.
Ọ̀dà torí ijọ́ mi baálẹ̀ yẹn so okó ìlú o, ń wé ṣe okó ìlú, ọkọ ìlú ni wọ́n, ọkọ ọ yàtọ̀ sókó ìlú.
Konchoko, oko, konchoko, oko, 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 oko.
Ọkọ ló lámì, ó ní ò lámì, ẹ ó yàtọ̀.
Okay, very good. No problem. So, nǹkan tó ṣẹlẹ̀ that this man will see well. Ìdààmú ṣẹ̀ṣẹ̀ rántí ni. The other time tó jẹ́ pé migraine lọ ní, oògùn typhoid mo fún.
Ló lò fún bí báyìí wá ń kọ́.
So, ìgbà tí mo ti wá ṣe test, very good.
Pé gìrì ni.
So ogún gìrì yẹn ó ti dé. So that yìí tí máa fún wọn sí immediately wọ́n bá ti ń lò pírí pírí lànà ògo yìí.
Làrògó yìí.
So everything normal.
Ọwọ́ agogo pírí ló ń yí.
Ìwọ tí mo pé mo ti pẹ́ mo ti pẹ́ nílẹ̀ yìí mo ti pẹ́ yọ̀ wọ́n jù á lọ.
Agogo bàbá ẹgbẹ́ kiri Jẹ́ bàjẹ́.
So ara mà yẹ gbogbo owó tẹ́ máa ná i 35.
Ìyẹn sọ̀fẹ́. Ọ̀fẹ́ dé.
Ọmọ Ibo mọ̀sẹ̀ àtúnṣọ 35 gbogbo ìta àti sọ́kàn.
Yeah.
Jigida, jigida.
Era, yeah, jigida.
Jigida, jigida.
Ẹ̀dá bí mẹ́.
Jigida, jigida.
Yeah. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn sókè yẹn.
Kí ni? Mo ó yẹ tí ń dàrú. Ó kò dédé wọlé oníkọ́ bá mi gbé patient yẹn sókè. Ìwọ ló ń treat yẹn excellent.
Aráàlú èbó ló ń sọ̀rọ̀ sí báwọn, wọ́n sọ̀rọ̀ sí aráàlú èbó báwọn, ìlú èbó ló ti dé.
Ayaba, who is this?
Ẹ bọ̀dà tí à ń ro oògùn lọ́wọ́ wọn.
Hey! Ayakila ere. You are a nuisance.
Èmi ni Ayakila.
Ìwọ ló ń.
Jigidab. You must be a very stupid man.
Nuisance there. You motherfucker. You get what I'm saying? You're mad, man.
Amadu, I slap you there.
You're very stupid, man.
Oye, motherfucker.
Eh?
Tell you, motherfucker.
So you want to win it don't tell before to help everybody.
You're a very stupid man. Oh, you good reputation.
God punish you, man.
God punish you too. Stupid man. Orúkọ mo fẹ́ ṣe. Orúkọ mo fẹ́ ṣe rẹ.
Èbó lolùbá ń wé ìlú èbó bá ń.
Kí ló máa ṣe?
Ìlú èbó bọ̀dá yìí ti wá.
I don't care o. I don't care. Tí wọ́n bá wá lórí
I'll make sure I gun you down, man. Look at this stupid.
If you don't gun me, you are not Jigidab.
Idiot. Ẹ bá mi get to me. Ẹ bá mi get to me. Ẹ bá mi get to me.
You are not Jigidab.
Because I don't need.
O máa lọ fún lómi. If this Okolu die, if this Okolu die, it's you people that killed him.
I don't need to talk to you. You are mad, man.
Wọ́n yàn lú bọ̀ bá kú Ọlọ́run ni ó
Okay, ẹ fún Okolu omi kó kú.
Wọ́n yàn lú náà, wọ́n náà jó mu lójú ẹ̀ kárí báyìí.
Okay, madam, ọmọ owó tó bá fún Okolu ní oògùn yẹn àbí? Okay. Tẹ́ni tí n bá ṣẹlẹ̀ sí Okolu, ó dì mọ́.
Jigida. All right, all right, all right. Ẹ gbà, ẹ gbà. Yo, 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 yo.
Ẹ gbà, ẹ fomi tẹ̀, ẹ fomi
Yo, ẹ mú mi díẹ̀ sí. Ṣẹ́rí olórí, bàbá máa sùn. Ṣẹ́rí tó bá ti sùn, tí àwọn aráàlú bá tọ́nà fẹ́ ṣe meeting ìlú, ẹ sọ pé orí wọn yí kọ́ get out. Ọlọ́run bá wọn tòlù.
Okolu, you took that drug.
You are very stupid.
Orí ẹ ti bro.
You are very stupid.
O lè bàjá báyìí.
You are very stupid.
O lè bàjá báyìí.
Come now.
You are very stupid.
Come.
Ẹ mọ̀ ẹ jẹ ẹ gbọ́ Ẹ jẹ o.
O lè bàjá báyìí.
Okay, inside it, you dey do all this kind thing. You no know say madness you don enter your body.
O lè bàjá báyìí. O lè bàjá báyìí. O lè bàjá báyìí.
Wọ́n ẹ jẹ́
O lè bàjá báyìí.
Jigidab.
Wọ́n ẹ jẹ́ aláàfin o.
Jigidab.
Ẹyọ.
Jigidab, èmi ló ń ṣe pé kí.
Ẹyọ.
Baálẹ̀ every last.
Jigidab.
Baálẹ̀ every last.
Oyin Jigidab.
O lè bàjá báyìí. O lè bàjá báyìí. O lè bàjá báyìí. Yé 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 yé.
Tí o bó ṣe rí, àfi bí ìgbà téèyàn gbé pépà.
Ìlú
Jigidab. Jigidab.
Ìlú Èkó. Ọmọ pa.
Mo máa sọ̀dà kéré ni mo fẹ́ mú ẹsẹ̀ lọ sẹ́yìn ọ̀run ẹ̀.
Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Àwọn Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tá a bá ṣoore fún tí ò bá mọ̀ ọ́, wọ́n bá ṣerú ẹni bẹ́ẹ̀ níkà.
Kò yẹ kó fọ. Ọ̀rẹ́ mi, my doctor. Ẹ ṣé gan-an, àdúpẹ́ lórúkọ baálé ọkọ ìlú, olórí, èmi ọ̀tún àti gbogbo ìlú lápapọ̀ àti àwọn olóyè wa ń bí, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yìí. Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀ ní yí ọmọkùnrin. Ẹ ṣé.
Ẹ wo bàbá ọkọ mi, ẹ̀ ní dààmú.
What's up, man?
Ìdààmú wa kéré ó tóbi kò ní kan léyìn.
Jigida, jigida.
Ẹ wo bàbá mi o, ẹ ní sọ̀rọ̀ tán, ẹ mọ̀ sọ́kù, ẹ mọ̀ sọ́kù, ẹ mọ̀ sọ́kù náà ni. N bó léèyàn títí ń tọ́jú bàbá ìtẹ́lẹ̀. Ẹ kí n sọ pé kọ́ ọmọ sáyé ibi tọ́lọ́run ọmọ ló ṣe é mọ́ ni. Tí bọ̀dá ìwádé tí wọ́n tọ́jú bàbá yìí tí ò sí tó ṣe wọ́n mọ́. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló fẹ́ rọ̀, tátẹ́gùn ti fẹ́ lọ. Bàbá mi o, alálẹ̀ ìlú yìí kò ní padà lẹ́yìn yín. Ẹ ṣé, mo dúpẹ́, èmi tiẹ̀ dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹni kú ní ìsìn bàbá mi o.
Jigida.
Olórí, ò ṣé, mo dúpẹ́. Ìtọ̀ ìtàn di àkè, ọ̀rọ̀ rí ò ní tán lẹ́nu ẹ̀. Ọ̀tún ọmọ sọ́kùnrin ò ní sọ́tán. Olórí ọ̀dọ́ ìlú, ọmọ màá ṣe. Kò sẹ́ni ọmọ iye omi bí ẹja tí ń gbélé odò, kò sì sẹ́ni ọmọ iye igbó dídí Bí ẹranko tí ń gbẹ́jù tí ń gbẹ̀gbẹ́. Àìsàn tó ṣe mí wẹ́rẹ́ ń tí ò tó nǹkan kan lójú yín, èmi mọmọ náà tó fi jó mi lábẹ́ aṣọ. Ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ.
Ọkọ ìlú, àwa tá a jẹ́ èèyàn yín tá a súnmọ́ yín gan mọ̀ tí ń ṣe yín lágọ̀ọ́ ara. Ẹni ìjà ò bá dé wá onípẹ̀rẹ̀ lọ́kùnrin.
Ṣe rí nǹkan tó ṣe ọkọ̀ ìlú yẹn, tẹ́ bá wo Oxford Dictionary, confused malaria ló máa ń pè.
Ẹ̀yin náà máa wo irú confuse tó ṣe yín ní ìsìn. Ẹ̀yin ni yín ni kẹ́ni ṣe mí lóòótọ́, àdúpẹ́ lọ́wọ́ dókítà. Àwa náà máa ráyè sí ṣe bàbá.
Ọlọ́run ní gbàyàwó yín lọ́wọ́ yín kékeré. Bẹ́ẹ̀ sì jẹ́ kọ́ Ọlọ́run gbọ́kọ̀ mi lọ́wọ́ mi kékeré. Ọlọ́run ní gbàyàwó tí yín lọ́wọ́ yín kékeré.
Gàjí.
Bàbá.
Ò ní dààmú.
Àmín, àmín.
Irú ẹni ó ṣoore bàǹtàbàǹtà báyìí ọ̀tún. Ó yẹ àsanre fún ẹni bí àbí ọ̀tọ̀. Ọ̀tọ̀ ká sanre fún. Ṣé ká wá bùṣe gàdà, ká wò sùnsùn, ká wá mú oyè balógun olùwòsàn òde ọ̀run tìlú wa ní ká fi dárú ẹni bẹ́ẹ̀ lọ́la sọ́pọ̀ jù.
Baálé ò pọ̀. Pẹ̀sẹ̀ gbẹ́nu lóye ni mo ti ń fọwọ́ tẹ̀yìn ọmọ bíi tẹ̀ ń lọ. Oyè yẹn kì í ṣe pé pọ̀ díẹ̀, oyè yẹn pọ̀ jù dúwọ́.
Balógun olùwòsàn òde ọ̀run tìlú wa yìí mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo.
Sẹ́yìn máníjà Ọlọ́run tẹ máa fọlọ́ máa fọ́ọ̀mù kábínẹ̀tì ni. Ó pọ̀ jù baálẹ̀, ó pọ̀.
Tìlú wa yìí ni mò ń sọ.
Ó pọ̀ náà. Kí ló dé ṣe kábínẹ̀tì bí ọ̀rọ̀ House of Assembly báyìí? Ọ̀rọ̀ oyè ìlú yàtọ̀ sí gbàǹdìbò fún yàn. Ẹni gbọ́dọ̀ tó ti wá bọ̀dá yìí náà ní í ṣe. Ṣé fámìlì olóyè làwọn ilé wọn ń joyè lọ́dọ̀ ẹ̀kan tá à ń fọ́n oyè ẹ̀ ń fọ́n oyè nígbà tí wọ́n da àgbàdo sóko báyìí? Akílódé? Ẹ̀fẹ́lẹ́ náà jà kéwé jẹ mi ò mọ mi ò ẹ ṣàkàn wá gbogbo nǹkan ẹ ṣàbà gbogbo ẹ̀jẹ̀ sá ẹ bàjẹ́.
Olóyè ẹlẹ́jà yìí ká.
Akẹ́rọ̀jẹ.
Ẹjọ́ o.
Òbúrú àìtí gàjí àìfẹ́ ni ẹ̀ jóná síbì kan.
Okay.
Àfọ̀n ọ̀làbọ̀ tó bá yá.
No problem. No problem.
Àtẹ̀mí o, gẹ́gẹ́ bí ẹni tí gàjí wòsàn tó ṣe lóore.
Yeah.
Tó dá àlàáfíà padà ságọ́ ara ẹ̀.
Yeah.
Mo fẹ́ sanre díẹ̀ fún ọ.
All right.
Kí n fi dùnnú fi hàn wípé o ṣe mí lóore mi àti ìdílé mi.
Nice one, man.
Èmi o àti ìdílé mi àti lórúkọ gbogbo àwọn olóyè mi àti ìlú yìí lápapọ̀.
All right. Okay.
A fún ọ ní ẹ̀bùn kékeré iná kọ́kọ́kọ́ máa kó lọ àti ewúrẹ́ yìí.
Ọkọ ìlú, ẹ mọ̀ ṣeun, àgbà yóò mà dálẹ̀. Ẹ wò ẹ lálẹ́ ni ẹ ní lálẹ́ ẹ lẹ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ àmọ́ lóore, àmọ́ lóore kẹ́bù mọ́ra.
Uncle, uncle, this bullshit, man.
Man.
Make me at home, man.
Man.
Motherfuck.
Man. Man.
Yeah. This bullshit, man. This motherfucker. Why you give me ewúrẹ́ for pepper soup, man? This is Isha woman. I hate this, man. If you want to do something, do something better. What is all this? Motherfuck, man. Check it out.
Ẹyọ, ó ti bínú o.
Kí ló lè tó ìbáyìí?
Ó ti bínú.
Kí ló lè tó
Ṣé ìṣètò orí oyè tá à ń sọ tí àìtí ìfẹ́nu ẹ̀
Ọkọ ìlú, yẹ́rí gbogbo ń tọ́kalẹ̀ jìgídàmù ẹ̀yọ́, jìgídàmù ẹ̀yọ́ ní èdè bóni. N tí ń gbìyànjú àti sọ ni pé ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ ní ìgbàlà, ọ̀fẹ́ ní ìwòsàn, òun ò gbowó, òun sì fọ́ fún gbogbo ń tẹ̀sí. Ń tọ́ sọ ni ṣé bá wá dijọ́ mi lẹ́yìn ní òfìfẹ́ mi ìmúrin ẹ̀ tí bá ti ń sọ jìgídà lẹ́ẹ̀ máa sọ pé ẹ̀yọ́ jìgídà ẹ̀yọ́ jìgídà ẹ̀yọ́.
Kódà kò fẹ́ oyè rárá.
Ẹ ní dààmú, ẹ ní dààmú.
Síbẹ̀síbẹ̀ irú ẹni Ọlọ́run dá lọ́lá ọgbọ́n báyìí, ó yẹ ká fi sí kábínẹ̀tì.
Ẹ yẹ ká fún un nílẹ̀, ẹ má jà ronú oyè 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 yìí.
Oyè mi ní ká
Wọ́n èjì ẹ joyè lọ́dọ̀ wa, wọ́n joyè lọ́dọ̀ wa.
Má mẹ́rin lọ lé o, òkèlè ó sábẹ́ lọ. Irọ́ irọ́, má mẹ́rin lọ sí ọ̀rẹ́ ọ.
Ají mẹ́ran.
Ó lè mú lọ.
Opportunity dẹ̀ rèé o. Tí n bá dẹ̀ lè lo opportunity yìí, ah, màá má jẹ lọ o.
Àjíbọ́lá, Àjíbọ́lá.
Bàbá.
Àjíbọ́lá Àlàbí, dákun, mo fẹ́ bi ọ́ ní ìbéèrè kan. Kí ló dé tí baálẹ̀ fún ọ ní ẹ̀bùn lérí iṣẹ́ takuntakun tó ṣe fún wọn, tọ́lọ̀ ń gbọ́wọ́ ẹ̀ ṣe fún wọn, tó wá kọ̀ tó gbà? Ẹ ṣé ò ń bá baálẹ̀ jà ni àbí torí pé ohun tí wọ́n fún ọ ní ó kéré?
Ẹ wo ọ̀nkú, kò ń ṣe pé bóyá mò ń bá baálẹ̀ jà àbí nǹkan tó ń fún mi kéré.
Ńgbà tí ọba wa ṣe kankan nù méjèèjì, kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pàtó gan mo fẹ́ mọ̀.
Kò lè yé yín. Kò lè yé yín.
Kò lè yé mi. Gàjí o, Gàjí o.
Mo dá yín lóhùn.
Ẹ jọ̀ọ́ dókítà, mo nídìí ẹ̀pìn lórí ọ̀rọ̀ kan.
Okay.
Ọ̀rẹ́ mi kan ló ní kí n bọ́ ń bè lọ́yìn pé ṣé gbogbo nǹkan ní ó ní oògùn mẹ́díkálì? Kí ni oògùn tí wọ́n lè lò fún ìlà tí èèyàn bá kọ ìlà?
Ah no, that's permanent tattoo.
Ṣé ìran yín kọlà ní tẹ́ fẹ́ wá?
Mi ò bá ẹrú níyàn tó kọlà tí mò ń bá bí ó ní bò ń bè lọ dókítà pé ṣá máa ń ṣe kí ni ọ̀rọ̀ ìlà. Akílódé? Ah, Kárọ̀lì. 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 Ọkọ̀ ló.
What's up? What's up?
Olórí, olórí.
Ẹ lẹ́ ìyá wa, ìyá wa.
Ẹ máa lẹ. Olórí, ẹ máa tẹ fún òkèlè.
Akéwì jẹ náà.
Akéwì lásán.
What's up, mama? I love you, man.
Ẹ ṣe.
Yeah.
Ẹ máa wọ́wọ́ bí ojú mi o.
Ọ̀tún, mo kí ọ. Akéwì jẹ̀ǹdẹ́. Gàjí.
What's up, baba?
Lóòótọ́ ó jẹ́ pé fúnra ẹ̀ lọ́tún wá bá wa báyìí. Ti dùnnú àtayọ̀ tá a ti rí lójú ẹ̀ lára rẹ pé inú rẹ ti yọ sí a. Ẹrù yóò ní sí a kó wá ká kó fún ọba ìsọ́kò lọ́mọ ọmọ lò.
Thank you very much. I really appreciate this August meeting.
Ní February.
No, when August meeting means emergency or impromptu meeting.
Okay.
Yeah.
Díẹ̀ díẹ̀ ni.
Ọkọ ìlú, mo appreciate yín gan. Mo appreciate yín. Ṣe rí ìgbà tí mo travel, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú mi rí lọ́hùn yẹn. Ṣe rí àwọn lecturers wa tó wà ní ìlú yìí, wọ́n ń gbá àwọn èèyàn gan o, wọ́n ń gbá wọn gan ni o. Ṣe rí nǹkan tí àwọn lecturers wa ń kọ́ àwọn ọmọ wa fún 7 years ìyẹn medicine, rubbish, motherfuck man. 3 months mo fi kọ́ lọ́hùn.
Ló fi kọ́ sẹ́ẹ̀sì gùn.
Ṣe rí nígbà tí mo kúrò ní America, mo lọ sí India, from India to Germany, from Germany to Harare, from the Harare to Lewandowski, from Lewandowski to Kumbari.
Tí gbogbo tẹ́ ẹ dárúkọ ìlú náà ló ń jẹ́.
Yes, man.
Ah, wọ́n ti rìn gan-an. Lewandowski John Terry ló jẹ́ káàkiri.
Ara kéèyàn jáde, àǹfààní tí mẹ́mẹ́rẹ́ o. Kéèyàn jáde yọ lajú yàtọ̀ ire o. Ẹni ó gbèlú 10 ìṣẹ́gbẹ́ oníwèé 10.
Ẹ wo, ẹ̀ parọ́, ẹ̀ parọ́.
Mo wá wò pé ah, kí ni mo lè ṣe fáwọn èèyàn mi tó máa máa jàǹfààní ẹ̀? Mo wá ronú lọ ronú bọ̀, mo ní ìdí ilé tí mo fẹ́ fi ṣe hospital fáwọn èèyàn. Mo fẹ́ máa wo àwọn èèyàn sàn bẹ́ẹ̀.
Ó fẹ́ dá ọgbà àwòsàn lẹ̀ sílùú wa yìí.
Ẹ yọ.
Tí ọlọ́kùnrùn tí ó mọ kúrò lórí ìtẹ́.
Ṣègídà.
Táwọn èèyàn mọ gbàwòsàn lọ́tún lọ́sì.
Ṣègídà, man.
Ẹ Dr. Gaji, balẹ̀ ní ká kí yín.
Yeah? What's up, man?
Ẹ̀yin gbogbo ń tẹ́ ẹ béèrè pátá, baálẹ̀ ní gbogbo ẹ̀ pátá nílùú ti fọwọ́ sí.
Ṣègídà, ẹ yọ.
Ẹ máa wojú mi, kí ló dé? Sẹ́yìn ò lè sọ̀rọ̀ láì sọ̀rọ̀ báyìí tẹ́ ẹ̀ tí bí gbà tó ẹ pé àtẹ́gùn lẹ̀ ń bá ṣiṣẹ́.
Ṣebí dókítà ni wọ́n bójú bá lọ, wọ́n tún ṣe padà.
Ojú ẹ̀ á lọ. Ṣé mo gbé àbọ̀ ojú dé palace àbí ojú jẹ́ Panadol tí máa lọ gẹ̀ẹ́tẹ̀ sá wọn? Kí ló dé? Ẹ̀yin bí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ jàre. Baálẹ̀ wa ní gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ tó wá tún ṣẹ́kù o, ẹ sọ báyìí ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ yọ. Ṣe rí gbogbo nǹkan tó kù tí mo need, ẹ̀yin má worry. Mo ti pe ọ̀rẹ́ mi ní China, ìyẹn Chompa Hey, so ó máa bá mi kó gbogbo equipment ẹ̀ láti China lọ sí Turkey, from Turkey to Nigeria.
Àti oògùn là ń jẹ láti jọ ẹja jẹ tọ́kì jẹ tọ́kì.
No, ìlú ní Turkey, ìlú òyìnbó, man.
Èmi náà ti bí tọ́kì ni mo kọ́ fẹ́ wò pé sékìn gan wà nù.
Ẹ wò, ṣé ká mọ̀ pààrọ̀ ká wọ́n jalè, kéèyàn sọ̀rọ̀ kó yọ kò mú òkun ẹ̀ kúrò. Ah, bọ̀dá, ẹ ní dààmú o.
Àmì àṣẹ.
Kìdá.
Ẹ ní dààmú o. Ah, ṣé rí nǹkan gidi lẹ fẹ́ ṣe fún wa o.
Ẹ̀yọ́.
Ìyà ń jẹ wá lù yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wa ń ṣàìsàn, wọ́n ń ṣòjòjò. Ẹ wo ọmọ ìyá gà nínú.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ṣe wẹ́rẹ́ díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀kadà lágbé lọ.
Náà fi gbé lọ.
Lágbé lọ, gbé lọ, gbé lọ.
Ó fẹ́ jábọ́ lẹ́yìn ọ̀kadà.
Ah, bí ìlú bá sì dáa tí ń rojú, Olórí ìlú wọn pè.
Bẹ́ẹ̀ ni.
Bí ìlú ò bá tún dáa tí ó tún ṣe bákan bákan náà, olórí ìlú wọn pè.
Olórí ìlú bákan náà ni.
Ṣe rí gbogbo tẹ́ ẹ bá ní lágbára pátápátá tẹ́ ẹ fẹ́ ṣe, bàbá ọkọ mi, ẹ̀ ní dààmú. Ẹ bá wa ṣe sílùú yìí, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ bá tún ní mí tẹ́ tún fẹ́ dálẹ̀ tó tún jọ hospital.
Bóò ni gbogbo nǹkan yóò ní tí a ní àkó fún ọ pé kán kó wá kán kó tẹ̀lé.
Ṣègìdá. Ah, why not? Kọ́ kó wà, kọ́ kó wà.
Ọkọ ìlú wọn kò gbọ́dọ̀ mọ́ gbà ní ìsìn àbí dókítà ó gbà. Ẹ dákun ìyá wa, bó o ní sí ẹ tí ì fi kíní ẹran ògúnfe kẹ́ ti fi ro àmàlà fún bàbá wọn ní ká dá padà fún Peter Sek Gaji.
Ṣé ọ̀rẹ́ yìí ṣé ẹ gbádùn?
Ẹ ti yọ àpọ́nlé bẹ̀ kúrò ní.
Mo ti ìṣẹ́jú mélòó wọ́n fi ń kàpọ̀nlé fún yẹn, ìṣẹ́jú mélòó wọ́n fi ń gbà lọ́wọ́ èèyàn. Tí ẹ bá yọ kí wọ́n dà jìgìdá àti mẹ́bí ẹbí ọ̀fẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí ò ṣe kinní bẹ́ẹ̀ wọ̀n.
Torí èmi rò pé gbogbo orú yìí tí wọ́n bá tún kó fún wọn, wọn ò rí ta ó tún ní nǹkan tí yìí náà ṣe. Ẹ ṣègídà,
Ẹ má fọwọ́.
ẹ má bínú, mo ní kí wọn ni. Ẹ níbo lè wá fògùn fèsì kí n bá dá dókítà gbé.
Akéwì jẹ́ ṣe dákẹ́nu jẹ́ kí ló ń ṣe tó láìkẹ́ ẹran báyìí tó fẹ́ràn
Ẹ.
Ọ̀tún.
sí ẹni wọ́n ló tún fẹ́ mẹ́ran.
Ọ̀tún, ẹ wá rí bóyá tọ́sí àbí ọ̀tọ́ sí wáyé.
Dr. Gaji yọyún yọyún ti dòde. Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá kún kó kan Gàjí. Irú wọn pọ̀ lágbègbè yín o. Dr. Gaji yọyún yọyún ti dòde. Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá
Kéré o, kéré o, lónílé, lálejò, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ wí o.
irú wọn pọ̀ lágbègbè yín.
Ọkọ ìlú ló rán mi sí yín o. Wọ́n ní àwọn táìsàn bá ń ṣe, yálà ẹ ní wọn lọ́rẹ̀ẹ́ ni àbọ̀gà yín lọ́jẹ́. Ọkọ ìlú ní wí fún yín pé ká má máa dóògùn lò mọ́ o. Bẹ́ẹ̀ ni, ká sì má máa lọ sí ìlú òdì kejì lọ ṣèwòsàn mọ́ o. Ìgbàlódé ti dé bá wa nílùú wa yìí. A ti ní Dr. Gaji oníṣègùn òyìnbó nílùú wa yìí tó máa tọ́jú tọmọdé tàgbà. Wọ́n ní ká má máa dóògùn lò mọ́ o. Kó nílé gbọ́ kó sọ fàlejò, kẹ́ni tó sùn kó sọ fẹ́ni tó ti gbọ́ kó jí kó ṣàlàyé fún bó ṣe jẹ́ o. Ọkọ ìlú ní ká má máa ṣèwòsàn fúnra wa mọ́, ká máa bọ̀ lọ́dọ̀ Dr. Gaji oníṣègùn òyìnbó. Mo wí ire àbí mi ò wí ire o? Ọba aláwùrà bí ò ní fi ṣan ara wa dè wá o. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Kéré o.
Dr. Gaji yọyún yọyún ti dòde. Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá kún kó kan Gàjí.
Ẹ ṣé o, ó dàbọ̀ o.
Irú wọn pọ̀ lágbègbè yín o.
Èmi náà fi ìdí nọ́mbà pé wọ́n fẹ́ gbà mí, èmi gan lè scam anybody bí mo ṣe wà yìí.
Hello. Ṣé jẹ́tì ni mò ń bá sọ̀rọ̀ yẹn?
Ẹ jẹ́ torí wa ló ń sọ̀rọ̀, ta ni mo bá sọ̀rọ̀?
Ah, Gàjí ló ń sọ̀rọ̀.
Gàjí? Gàjí wo?
Gàjí ọkọ Yétí bèbí.
Ah ah, hey, Gàjí. Ẹ Gàjí, ṣé ìwà dẹ̀ ló ń wù yẹn? Ṣé ìwà nìkan tó ń ṣe ìwà ló ń wù báyìí lójú ara ẹ̀? Ẹ́ ṣé nǹkan tó ń ṣe dáa?
Jẹ́tì bèbí, má bínú, má bínú, má bínú. Ṣorí ńgbà tí mo sáré wálé yẹn, àwọn dọ́kúmẹ̀ntì kan ni mo wá mú. Bí mo dẹ̀ ṣe ń bẹ sọ̀rọ̀, Germany ni mo wà.
Germany. Hey, ìgbà wo ló tún dèrò Germany? Germany báwo?
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀.
Ẹ tó bá jẹ́ nítorí yẹn ni, kí ló tó fi wá hide number for me? Kí ló tó fi hide number?
Ó ní rísì tí mo ṣe pè ẹ́ Jẹ́tì bèbí. Mo fẹ́ kó o lọ sí abúlé kan tó ń pè ní Àkúfò.
Àkúfọ̀.
Ẹ nílùú Ìbàdàn. Tó bá ti débẹ̀, béèrè lọ́wọ́ ẹnìwọ̀ tó bá ti rí pé òun béèrè dókítọ̀.
Dókítà wo?
Má wọrí, ìwọ ṣáà sọ pé dókítọ̀ kò pé méjì nílùú yẹn. Tó bá ti wá rí wọn, wọ́n máa kó owó tí mo fi ránṣẹ́ sí ẹ.
Ẹ̀ẹ́n. Ah, lọ́la àbí? Mo máa lọ.
Ó ṣe gan. Bá mi kí everybody o. All right.
Ó dàbọ̀. Ah, ah, hey, Gàjí. Germany. Ah, ó tiẹ̀ ti dá. Owó tí mo gbọ́ yìí lásán.
Dr. Gaji. If you go sick parent, ọmọ na your own you dey. Tó bá ti gbórí wọlé, kó yá lọ́mọ ọ̀gá dé. If you go sick parent, ọmọ na your own you dey.
Tó bá ti gbórí wọlé, kó yá lọ́mọ ọ̀gá dé. Bó ti gbàbẹ̀ gbà kó jẹ́. Ṣọlá ọlá ibi tí gbé tuntun dóde.
Dr. Gaji.
Ẹni ò mọ̀nà lá.
Gají. Àbí wo ni dókítà?
Èmi ni dókítà. Jẹ́ tolúwa, jókòó.
Gají.
Sórí kí n tó máa bá ọ̀rọ̀ mi bọ̀, mò ń bọ̀ náà. Gbà, 200,000 ló wà ń bẹ̀ lára owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn, òun nìyẹn.
Ẹ ká tiẹ̀ ṣe kọ́kọ́ pé léètì. Ẹ báwo ló ṣe jẹ́?
Sórí nǹkan tí mo pè é fún gangan, ọ̀rọ̀ pọ̀ gan-an tó yẹ kí n ti bẹ́ẹ̀ sọ, but gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sórí ńgbà tí mo fi lọ Amẹ́ríkà ńgbà yẹn tí mo fi dé, wàhálà yẹn pọ̀ látàrí àwọn tá a jẹ lówó ńgbà yẹn, tá a yáwó lọ́wọ́ ńgbà tí mo fi travel yẹn. So ńgbà tí máa padà dé, wàhálà yẹn pọ̀ gan-an. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní fọlọ́pàá threatening, àwọn máa mú PC wá, àwọn máa ṣe kinní kan, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Ibẹ̀ ni màmí ti wá rò pé kí n máa bọ̀ wá sọ́dọ̀ àbúrò àwọn lábúlé ń bí. Sórí ńgbà tí mo tún wá padà débí, nǹkan míì tún ṣẹlẹ̀. Sórí àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ yẹn wọ́n ṣe wá fún mi níbí pé kí n máa lò as hospital. Wọ́n sick gan lu yìí o, wọ́n máa sick o. So lára àtàrí gbogbo yẹn ni mo ṣe ń lo bíbá yìí. Sórí owó tí mo fún ẹ yẹn, ibi mo ti rí o.
Ó sọ pé ibi báyìí ló ti rí owó yìí.
Ibi mo ti rí owó wa ń lu igan.
Ìwọ ló wá ń ṣe dókítà mi.
Dókítà Gají ló jókòó tó wò yìí. Nǹkan tí mo wá pè é fún gangan o ò mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tiẹ̀ tẹ́lẹ̀ as nurse. Mo wá jókòó, mo rò pé ah, tí n bá dẹ̀ gbé ọmọ jẹ́ tolúwa ẹ wọlé, ó máa dáa o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé mi wàá lè láyé mi. Ṣùgbọ́n pé gbogbo àwọn abẹ́rẹ́ tí mò ń fún wọn náà àbí àwọn oògùn tí mò ń fún wọn, àkànṣe à ń lo brain o tí ọ̀dà sáà, but gbogbo nǹkan tí wọ́n ti mọ̀ yẹn wàá kàn bí mi kó wá bí. Ṣé wàá rí pé gbogbo àwọn ọmọ tó dẹ̀ pọ̀ ń gbòòrò ń sìn tó máa ń rìnrìn òṣìkiri, ṣé wọn máa ń lóyún kò yẹ. So ọ̀pọ̀lọpọ̀ gẹ̀dẹ̀ wọn ò ní fẹ́ filẹ̀, wọn á wá bí láti fẹ́ yọ.
Ṣé wọ́n máa ń ṣe ṣìnà lu iná?
Ìlú ìní ṣìnà ń gbé, ìyàwó ilé ó ń ṣe ń bí. Tí wọ́n bá sọ pé ìlú ṣìnà o, ìlú ìgangan ló yẹ kán máa pè bẹ́ẹ̀.
Àmọ́ nǹkan tèmi rí sí gẹ́gẹ́ bí ọgbọ́n orí ti tèmi, ṣùgbọ́n first thing tá a bá kọ́kọ́ ṣe, àwọn wa bá ṣe máa ṣe signboard síta, because ìgbà tí mò ń bọ̀ mi ìmọ̀ hospital níbí. Ká gbé signboard lẹ̀, a kàn máa wọ́rúkọ fún bí àbí Gají hospital, ká kàn gbé síbẹ̀ kí ẹ dúró bẹ̀. Tá a bá ti wá ṣe yẹn tán, àwa bọ́ sí reception yẹn. Reception yẹn ní láti tún ṣe because àwọn èèyàn tó bá ń kó àwọn èèyàn wá náà, wọ́n máa níbi tó máa dúró sí. Àwọn aláàárẹ̀ tábà tí rí kó níbi jókòó sí, kó wà comfortable níwọ̀nba tiẹ̀. Ṣé wíwú àwọn ọmọ tó máa ń sọ pé àwọn fẹ́ kọ́ nọ́ọ̀sì nìyẹn náà, àgbà bíi méjì ni wọ́n á tún máa gbowó lọ́wọ́ àwọn èèyàn fẹ́ fi kọ́ wọn ṣẹ́. Àfikún sí reception bẹ́ẹ̀ yẹn, a máa dá àwọn èèyàn lóhùn débi kó máa kó tó di pé wá rí àwa senior staff. You understand? Tàbá ti wá ṣe yẹn tán, irú ward mi sì lè bẹ̀ bọ̀ mọ̀ pé kò lè wà okay. A kàn ṣáà ṣe gbogbo ẹ̀ ní ṣàgbà lójú yòyòyòyò débi pé a fi wà inviting. Nǹkan ta kò ní láti ṣe nìyẹn. Lẹ́yìn yẹn báyìí, business bẹ̀rẹ̀.
Ló bá di ó bá di hospital ńlá. Ah, ìtúrí ẹ̀ ni mo mọ̀, ó mà dá kí wọ́n máa lọ ọmọ gidi o. Mo mọ̀ pé ó lọ́pọlọ, ètò ẹ̀ ni mo ṣe pè é wọlé. So gbogbo yẹn la máa ṣe ń sìn.
Dr. Gaji yọnu yọnu ti dóde.
Tá a bá ti wá ṣe yẹn, àwọn nǹkan mìíràn tó bá dẹ̀ tún yọjú, wàá máa jẹ́ kí n máa mọ̀. That's my jet.
Ọlọ́mọ ẹ kìlọ̀ fọmọ
Ma ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ bí ni o. Mi mọ̀ wàá sá kúrò lọ́dọ̀ dókítà yẹn ni o. Tó bá ní dókítà òun sọ pé kò ní fẹ́ dáadáa o.
Ìyá àmọ̀rí ó bá àkókò kan Gàjí.
So wàá sá kúrò ní ibi báyìí, owó ti wà, everything àwọn máa rówó inú yẹn.
Gají, Gají,
Máa fi dókítà síwájú ẹ̀.
Ọ̀pọ̀ lágbègbè.
Máa fi dókítà síwájú ẹ̀.
Dr. Gají.
Èmi ló jókòó yìí.
Yéyéyéyéyéyé. Dókítà Gají. Dókítà Gají o. Yéyéyéyéyéyé. Dókítà Gají. Ó ti ṣẹlẹ̀. Dókítà Gají o.
Ṣọlá ọlá ibi tí gbé tuntun dóde.
Dr. Gají.
Ẹni ò mọ̀nà àmúniṣìnà. Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà ẹ̀.
Dr. Gají.
Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ.
Dr. Gají.
If you go sick pẹ́rẹ́, ọmọ na your own you dey. Tó bá ti gbórí wọlé, kó yá lọ́mọ ọ̀gá dé. If you go sick pẹ́rẹ́, ọmọ na your own you dey.
Tó bá ti gbórí wọlé, bóyá lọ́mọ ọ̀gá dé, ó ti gbàbẹ̀ gbà kó jẹ́. Ṣọlá ọlá ibi tí gbé tuntun lóde. Dr. Gaji. Ẹni ò mọ̀nà á ṣìnà. Dr. Gaji. Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà yé. Dr. Gaji. Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ. Ẹni ò mọ ibi ẹgbẹ́ ńlá. Ó dájú eré ní
Okay. Uncle, ẹ jọ̀ọ́ mi. Ẹ̀yin lẹ gbọ́n wọn.
Bẹ́ẹ̀ ni mi.
Ok, wọ́n máa ní láti gba card kí doctor tó lè attend sí wọn.
Card. Èló wà ní card?
1,000, just 1,000.
1,000. Ah. A máa gbà náà.
Kí ló ń
Akínṣọlá Fẹ́mi.
Akínṣọlá Fẹ́mi. Sáì gbẹlẹ́ngbẹ́, kí lájọ sílẹ̀?
Balógun Kúkú Street, number 5.
Balógun.
Na spoon you go take use am o. Ṣíbí ló máa fi lò kó lo ẹyọ kan láàárọ̀, kó lo ẹyọ kan lálẹ́. If you like, kó lọ dá gbogbo ẹ at a time. Ayé ẹ ta nìyẹn. Má lọ, má lọ.
If I no see work now, I go collect my money back o.
Okay. Oloshi. You know say where I go take am now, èmi return the money.
Emeka, bọ́ bíbá yìí, ó ṣáà rí mi lórí ìdúró.
Hello.
Àbẹ̀wò ní gbéraga òṣì.
Well done, kí ló fẹ́?
Mo nídìí àwọn oògùn kan ní ọ̀dọ̀ ẹni because Dr. Gaji Medical Center ní pharmacy wa láwọn oògùn yẹn.
Okay, Dr. Gaji.
Yes.
Lórúkọ pharmacy yẹn.
So ó mọ̀ látọjọ́ yìí. Ah ah, world best. Ó mọ̀, ó lè débẹ̀. Ṣó ní Locadine? Locadine.
Na name of drug.
Mọ́tò. Name of motor.
Oògùn ló ń jẹ́ Locadine. Na no get.
You no get. Kí ló wá ń tà? Ṣé ó tó páálí jọ síbi ni? Ó mà stupid o. Mecamycin nǹkan.
Ṣóògùn ẹ̀?
Oògùn kan ṣìnṣìn. Mecamycin.
I no get.
You no get that one too. Kí ló wá ń tà? Ó dẹ̀ ń gbáyé. Ah, ó stupid o. Tó o bá ti lélẹ̀ ìwẹ́, a máa bèrè mí ṣá. Microfinance.
Which one? Microfinance Olórí burúkú ni ẹ ní.
Yeah.
Gaji. Ṣé báńkì tó don dey get drug?
Sórí tí mo fẹ́ béèrè, tó o bá ti mọ̀, tó o bá ti ní, ó yẹ kán pa ẹnu kó lọ kú.
Mo gbọ́.
Wẹ́, ìyẹn pọ̀ bíi pure water ni. Tricholosin nǹkan.
Please, doctor wo ni ẹ?
Woman doctor, of course.
Kí ló ń jẹ́ tricholosin? Ṣé èèyàn ló ń lo tricholosin? Olórí burúkú ni ẹ, doctor eku ló jẹ́ kó jẹ́.
Ṣé o gbọ́ sick bó ṣe wà yìí?
You are a very stupid man. Ó wá ń dárúkọ àwọn kìíní sọ́ọ̀lẹ̀ lásán lélẹ́yìn bíbá.
Ọmọ Ibo, ọmọ Ibo, ò lọ school o. So sọ́ọ̀lẹ̀ ni tricholosin. Ṣé o mọ̀ pé spirogyra ni ẹ bó ṣe wà yìí? You are fungi.
Me spirogyra, me fungi.
You are fungi. Locamycin you don't have.
Okay, ṣó ní phone?
Tricholosin.
Ṣó ní phone? Kó gọ́gùn orúkọ tó pè é.
Tricholosin.
Tí kò bá jẹ́ orúkọ àwọn òkú kan, orí ẹ ti dàrú.
Because o mọ̀ nǹkan, you are imbecile.
Me imbecile?
Yes, you are staphylococcus.
Staphylococcus.
Yes, you are.
Why are you calling name of disease as?
You are gonorrhea because nǹkan tó jẹ́ nìyẹn, because you are a disease. You are in fact, you are gonorrhea.
Gaji, ewúrẹ́ mélòó ló ti kú sí hospital ẹ?
You are animal.
You are a very stupid man.
Make sure come report about NDLEA.
You are very You are very.
Kí ló ṣe?
Gaji.
Ẹ?
Dr. Gaji.
Ẹ?
It is your head.
Ṣé o mọ̀ pé àwọn dókítà tó bá ti kàwé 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 kàwé, ìwé máa ń mú, ó máa ń jẹ́ kí wọ́n reverse.
Ìwọ ló lórí.
Ẹ ti bàbá ẹ.
Ó pa níwájú middle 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 lórí ẹ ti lọ. Olórí burúkú ni ẹ.
Ọmọ àlè ni ẹ.
Dókítà àwọn eku ni ẹ.
Orí ẹ
Come on, get out.
Ó mọ anything.
Yọ stethoscope òṣì tó gbé sọ̀nù. Àfi tó bá ti rí àwọn òkú ewúrẹ́.
Ó ti ṣẹlẹ̀. Dókítà Gají o.
Bàbá ẹ kú ìjókòó. Ẹ wọlé, ẹ jókòó.
Ọlọ́run máa mú ọ̀ràn ọ̀hún bí mẹ́lẹ́ ọkùnrin lọ́ba lọ, ọkùnrin lọ́ba látàrọ̀ ọtí tí àwọn náà ti bẹ̀rẹ̀ ní òsì. Ọ̀ ń gbé ọkùnrin bọ̀ ní káká mẹ́lẹ́ torí pé gbogbo ènìyàn mú kọ́kọ́rọ́ jáde. Ọtí yàlè, ọtí tí ń yàlè, ọtí tí ń yàlè mọ́ta rẹ̀. Ìwọ nìkan lọ́mọ kú.
Àbẹ báwo lè ṣe máa sọ̀rọ̀ báyìí? Ah ah, ẹ wo, èmi ò gbọ́kùnrin wọlé o, mi dẹ̀ lè gbọ́kùnrin wọlé láéláé. Ah, Ẹ ní sùúrù, mo sọ fún yín pé kẹ́ máa ní sùúrù, gbogbo nǹkan gba sùúrù. Ah!
Sùúrù lè mẹ́mi léṣe ọ̀ ń bọ̀ ọmú kangaroo nù ọ́ ẹ̀yìn yóò dàbí ẹ̀yìn yóò dàbí ẹ̀yìn sálángà ló ga ló ga pàṣẹ ṣe kèmọ́nìkì kèmọ́nìkì ni sẹ́dọ̀ ẹ̀yìn yọ̀ǹba yọ̀ǹba ètò ọtí.
Ṣé ẹ̀yin fẹ́ sọ pé ẹ̀ mọ ọmọkùnrin tó jókòó yìí ni?
Èwo làwùrọ̀ kò dára pápá ara ló ga ju tán lọ́hùn mo ti rí àbẹ ẹ̀yìn ọ̀dẹ̀ náà kàn.
Gàjí lẹ̀ ń wò.
Gàjí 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 ọkọ ẹgbẹ́ ìjọba wà mí kò lọ́wọ́ lẹ́yìn ọdún kan wọlé lọ́wọ́ lẹ́yìn lẹ́yà lọ́wọ́ ẹ̀kú iṣẹ́ èyí ẹ̀ burú lónìí. Sọ́ọ̀rì ìlú ayọ̀ báyìí ibi ọkùn sílẹ̀ o èmi ló bá kú sí nǹkan malẹ̀ ní wọ́n tilẹ̀kùn mo lọ́wọ́ tilẹ̀kùn.
Bàbá mi kí ẹ máa ní sùúrù, mo ń sọ fún yẹn máa ní sùúrù o. Ṣé ẹ̀yin fẹ́ mọ̀ pé ẹni tó jókòó ibú owó ni? Àwọn lè gara tán ni, wọ́n dé towótowó.
Ẹ ń bọ̀ náà ń bọ̀ náà ẹ ti kó omi dé.
Àwọn lè gbowó yín wá times 10 ni o, kẹ́ ní sùúrù.
Popsi, ẹ má bínú nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ sí yẹn, ẹ understand. Ṣe rí ọpẹ́lọpẹ́ jẹ́ tolúwa because òun ló padà help me tá a fi lọ bí tá a lọ. Ṣe nígbà tí mo travel, mo travel gan o, mo travel gan o. Mo lọ America, from America to Germany, from Germany to India, Malaysia, Ouagadougou, Masolino, Macapurio. We travel a lot. Kò yẹ yín bàbá, but a ti padà dé báyìí, a ti padà dé. Ṣe rí owó yẹn tí Jẹ́tolúwa bá mi mú gbà yẹn, because mi lè lójì because of help boyfriend then. So màá fún ẹ ní ìlọ́po owó yẹn lọ́nà méjì, times two, yeah.
Ṣé lónìí?
Láì agbára Ọlọ́run kò ní kọjá yìí. So inú ilé ọ̀dọ́ yìí máa renovate ẹ̀. Gbogbo àwọn àǹkárá tẹ wọ̀ yìí máa change ẹ̀ sí guinea ọ̀nù yẹn.
Ṣé ẹ rí o? Ṣé ẹ mọ̀ bí kèdè akọ́bí máa ṣe pé ẹ̀yin òbí ẹ rọra ṣe pé sọ́ọ̀rì gbogbo yín wíńdò ni o kèdè nù mí yé wọnú yàrá báyìí èmi ọ̀n kàn á rí mi láyà ní kí ń gbóhùn Olúwa ní wí pé máa ṣàdúrà kún wọn mọ́ yín ló bá tẹnu gbàdúrà ẹ lọ rí ẹ bọ̀ rí ẹ dé Ghana ẹ dé Saudi ẹ dé Amẹ́ríkà ẹ dé London sọ́ọ́rì gbogbo ìyẹn bá jẹ́ lónìí àdúrà mi ni.
Bẹ́ẹ̀ ni ó ti yé mi.
Ọ̀ jèrè síbẹ̀ ẹ̀wẹ̀ mọ́ bọ̀.
Àmín.
Ah, rẹpẹtẹ.
Ọ̀ jèrè.
Àmín.
Lẹ́yìn èrè ọmọ èrè tẹ̀kọ́.
Àmín. Àmín. Ah, daddy, ṣé kò ní pẹ́ mú kíni?
Saraki.
Ah, ẹ má máa mú un. Ah, ṣe rí bí mo ṣe jókòó, dókítà ló jókòó yìí. Ṣe rí bí kíní ṣe wà yìí, tó bá ti pọ̀ jù lára yín, ṣe rí intestine yín, ó máa fold. Ẹ ti understand? Ṣe rí pipe tó wá gbé omi láti heart yín lọ sí esophagus, ó máa wà affected. Tó bá dẹ̀ ti wà bẹ́ẹ̀, ẹ paralyze nìyẹn.
Ṣé nílò nílẹ̀ iná ni?
Ah, ilẹ̀ yìí kọ́, nǹkan tí mo mean ni pé tẹ bá ti mú kinní jù, your life is in danger. You are going. So ẹ ní láti máa mú àwọn nǹkan báyìí. Omi ó wà very important lára. Ẹ tẹ bá ti jí láàárọ̀, ẹ mu omi kẹ́ tó brush. Tó ẹ bá jẹun lọ́sàn-án, ẹ mu omi. Tó bá dalẹ́, ẹ jẹun tán, ẹ fẹ́ sùn, ẹ mu omi. So ẹ jí lóru, ẹ mu omi. Ẹ jẹ́ kí life yín jẹ́ omi.
Ẹ ẹ pàṣẹ
Ẹ wo àǹtí mi ò dúró sí tòsí o. Nígbà tó ti mọ orí bàbá táwọn ní òkèèrè lọ́lọ́ dúró sí.
Kì í má sa èmi lọ bí ọ̀rọ̀ eléyìí rẹ lọ mọ́.
Ẹ̀rù bà ní.
Ẹ̀yin ló pe wọ́n wá ká.
Ṣé ẹ rí wọn bá ti máa jọ bàbá bàbá ní ẹ̀gọ́ ọmọ ń gbọ́ mi.
Mú gan.
Àná mi ó ti ṣe ẹ ní ìrìn òyìnbó lọ́wọ́ ayé mi o.
Ah ah. Àwọn lọ́rẹ́ wá ń sìn.
Ẹ̀yà ẹ̀rí kìíní Yorùbá ní ilẹ̀ ìjọ ní mèrí sílẹ̀ sọ.
Àrí lọ́hùn, àrí lọ́hùn, àrí lọ́hùn.
Ẹ̀ ṣá ẹ̀ ti dàgbà sí o.
Wá gan.
Ẹ rà mà.
Ọlọ́run máa ṣe, mo
Ah,
Yes ma.
máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi.
ẹ ra mà,
Ẹ rà mà.
Ah ah, ṣé dáadáa ni?
Àdúpẹ́.
Ọjọ́ mẹ́ta,
àdúpẹ́ mà, àwa ni
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
báwo ni gbogbo nǹkan? Mo dúpẹ́ pa tó ríra láyọ̀ àtàlàáfíà.
àdúpẹ́.
Ẹ dúró náà, ọkọ̀ tó wà ń ta yẹn sẹ́yìn lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, àwa ni Ọlọ́run jogún ẹ̀ fún.
Mọ́mí, kódà kò kí ń ṣe ẹyọ kan o. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run mi ò máa ṣe, ẹlẹ́dàá mi mo máa dúpẹ́. Àṣírí tó bá fi lugi lọ̀pẹ̀ torí náà bá fọ́, ó máa padà wá dádé oníyẹrẹyẹrẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe.
A ti nílé ara wa. Mọ́tò tẹ̀dẹ̀ ń wò yẹn kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Kódà ti nílé iṣẹ́.
Ọlọ́run, kí ni kí n fi dúpẹ́? Èmi ló ṣèyí fún,
Mánìbà, owó rẹ̀. Yà, 100,000 ló wà ńbẹ̀ yẹn.
èmi nìkan tán. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, èmi ló ṣe lóore bàǹtàbàǹtà báyìí.
Mọ́mí, oúnjẹ ọmọ ni ẹ máa jẹ́ pẹ́.
Bẹ́ẹ̀ni, kò ní korò lẹ́nu yín lágbára Ọlọ́run. Màá jáde nsìn tí.
Ẹ̀yin ó lù ò ní jẹ́ kí ìlú ó tù, èmi náà ní wòran.
Ah, o ti lóye tuntun báyìí nísìnyí.
Kára lé o, kára lé o. Bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Olórí ọ̀dọ́. Ó ti da.
Ẹ dákun sí òsì láburú o.
Kò sí.
Ibi afẹ́ gbẹ obì sí, obì ti kú bẹ́ẹ̀ báyìí. Ẹ jẹ́ àtẹ̀. A ṣe máa wò tí ìlú ó fi.
Ọkọlù, báwo ni temperature yín?
Látijọ́ ti ná gán mi báyìí tó ń ti ń tọ́jú mi lára mi ti yá.
Kò wá hyper. Ẹni sọ.
Wọ́n wà pa.
Ẹ balance. Ẹ balance.
Irú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ bíi tiẹ̀ yìí.
Ẹ balance.
Irú yín ọ̀pọ̀.
So ẹ ṣe jẹ́jẹ́ o.
Akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn.
Baálẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀. Akọ́ṣẹ́mọṣẹ́ lẹ sọdún yìí nísìnyí. Ẹ wá bí ẹ jọmọ fọlọ́n bẹ, ìlú yóò ní tó. Ẹ lè tún máa ronú olórí akọ́ṣẹ́mọṣẹ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ wà látijọ́ akọ́ṣẹ́mọṣẹ́ ìgàjì tó ti gbá mi mú báyìí, n ò ṣàìsàn látàárọ̀ dalẹ́. Àbí akọ́ṣẹ́mọṣẹ́ lòun.
Ẹ wá jẹ́ kó du olórí òun kọ́ṣẹ́mọṣẹ́. Ẹ má fi jo oyè o, ẹ má ronú oyè sí o, kì í sọmọ oyè o.
Tí a bá ṣe dáadáa, wọ́n lè fún yàn nígbà orókè o.
Ìlú ò ní tú lórí yín o. Ẹ ṣe gbogbo tí oyè ẹ má dá sí.
Bàbá olóyè.
Ẹ ó yẹ mọ bọ̀. Emeka, Emeka, bọ́ síta, bọ́ síta báyìí o, ilẹ̀ tí mo bá ẹ, gbogbo àṣírí ẹ ó ti tú, àṣírí ẹ ti tú, bọ́ síta.
Ẹ wo ìwọ, mọ wọnú ṣọ́ọ̀bù rẹ̀, mọ wọnú ṣọ́ọ̀bù rẹ̀, kọ́ má tún sọ pé ọjọ́ ní nǹkan ẹjọ́ bọ́ta.
Orí bóyá ìrànjú.
Kí ló dé tó ṣe slow jáde? Ṣé ọlárẹ̀fù ni àbọ̀ ọmọ kọ́ dín?
Kí ló kọ ẹ? Kí ló kọ ẹ tí bá ṣe slow?
Agboni, agboni.
Kí lẹ fẹ́ àjàre?
Wo bí àṣírí ẹ ti tú o, àṣírí ẹ ti tú sí gbogbo wa lọ́wọ́. Wọ́n lọ́ọ́ tọ́ ògùn fake, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti padà nù. Kí ló dé?
Ó dà kúrì ẹ ti dàrú. This place look like a canteen àbí? Ó mọ̀ pé kò lọ́ọ́ tàbí. Tó pariwo ògúnfe.
Ah, ta ni bọ̀ sọ̀rọ̀ ògúnfe? Ògúnfe kọ́, inú ẹran ni. A ní àwọn tó ògúnfe kì í sọ bá mi drug ẹ̀yìn, ó ta fake drug, ó sọ pé ògúnfe. You are selling fake drug.
Ẹ̀yin wo lẹ ń pa?
O ti fẹ́ para tó náà, o ti fẹ́ para tó nínú ìlú wa.
Àsàrà ìlú ń pa yín sọ pé mo pa yín.
Ah, Emeka, ìgbà wo ni àsàrà ìlú sí ṣọ́ọ̀bù tó sí kẹ́míìsì sílùú wa? Ìwọ náà wò wọlé bó ṣe rí. Ó wà ra blood tonic lọ́wọ́ rẹ̀, àṣẹ dry tonic ni, wo bó ṣe gbẹ láì kó HIV.
Ibo ló ti gbọ́ yẹn?
Ẹ bọ́ wẹ̀rẹ̀ jáde.
Ó kẹlẹ̀.
Ọlọ́mọ, ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá kókó kan gàjì. Irú wọn pọ̀ lágbègbè yín o.
Hello. Ah, baálé mi, ẹ mọ̀ nílẹ̀, kò séwu o, mo ṣẹ̀ sóúnjẹ tán ni. Ẹ mo wá ní kí n gbé dé ọ̀dọ̀ dókítà káwọn náà bá wa tó ń jẹun wò bóyá ohun tí ò ṣe é jẹ fún wa ni àbí èyí tí ò ní ṣe é jẹ. Ẹ mo ti fẹ́ débẹ̀, àwọn ò ní pẹ́ o, ò ní pẹ́ rárá, mo dé tán sìn. Ó dà, ó dà.
Oúnjẹ rèé o, ẹ tún oúnjẹ yìí o. Jẹun o, jẹun. Yeah. Ọmọ Làbákẹ́, ta ló sọ pé ó ṣe oúnjẹ gangan?
Èmi náà ni. Báwo ló ṣe rí lẹ́nu?
Oúnjẹ yìí máa dùn o, oúnjẹ yìí dùn gan ni o, kò sí rẹ́ńbẹ̀, oúnjẹ yìí dùn o. Fún mi kàn sí. Èyí tó fún mi yìí, ó wà pepperoni.
Ṣé bẹ́ẹ̀ náà ló ń jẹ ìṣègùn tó ni?
Ó dùn gan ni ìwé bá. Ní Oklahoma, kí ló ṣe?
Ṣé lóòótọ́ ló ń fẹ́ Oyètọ́lá?
Oyètọ́lá, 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 ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Oyètọ́lá àbúrò mi ni mo ń sọ jàre.
That's barbaric. Báwo ló ṣe máa sọ pé mò ń fẹ́ Oyètọ́lá? That's cumbersome thinking. Kò yẹ kó máa ronú bẹ́ẹ̀ yẹn náà. Ah, báwo ló ṣe máa ní mò ń fẹ́ Oyètọ́lá? Jẹ́ ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé o lè máa fẹ́ èèyàn kó má mọ orúkọ ẹ̀?
Kò ṣeé ṣe.
Ẹ̀hẹ́, ó wá ń sọ fún mi ń sìn pé mò ń fẹ́ bàbá Tọ́pẹ́ àbí kí ló tiẹ̀ pé orúkọ ẹ̀ kó dáná. Ẹni tí mi ò fẹ́, báwo mo ṣe fẹ́ mọ orúkọ ẹ̀? Òun kọ́ mo tún béèrè orúkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, mi ò fẹ́ o. Ah, báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀? Lóòótọ́ ló wá síbí. Ó ló rẹ̀ òun láti inú. Mo dẹ̀ ní òyì inú ni. Ìpè kó try.
Kó láìda, mo dẹ̀ fún ní injection, ó dẹ̀ lọ. Ọjọ́ nǹkan mo ní, "Ah, bàbá mi kí oyè ewu mi o, ìyẹn my baby." Ó dẹ̀ ní no problem, ó dẹ̀ kú òun bí ó tán.
Nítorí pé ẹ̀yin náà ń pè mo nífẹ̀ẹ́ yín, mi dẹ̀ fẹ́ kẹ́lòmíì gbà yín lọ́wọ́ mi ni mo ṣe ṣe bẹ́ẹ̀.
Ta ló tó bẹ́ẹ̀? Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Àṣẹ ó mọ̀ pé orúkọ ẹ yẹn ó ní ìtumọ̀ lọ́dọ̀ àwọn òyìnbó, ó mọ̀.
Èmi Oyèwùnmí.
Ah, sórí orúkọ ẹ náà ń pè ní Chieftaincy Places Me. Level tí màá fi tọ́jú ẹ̀, ẹ̀rù á bà wọ́ gan pé, ah, irú ìtọ́jú wo ló tẹ́lẹ̀ hug daddy ẹ̀.
Dr. Gaji.
Sórí by the time tí màá fún ẹ ní àwọn abẹ́rẹ́, ó abẹ́rẹ́ original abẹ́rẹ́ tí n bá fún ẹ, sórí natural omi, natural ẹ̀jẹ̀ lá máa pass through sára tọ̀dọ̀ tiẹ̀.
Dr. Gaji.
Ọlọ́
Dr. Gaji London ti dòde.
ó máa ṣe o.
Ọlọ́mọ ẹ kìlọ̀ fọ́mọ yín o. Ìyá àmọ̀rí ó bá kúkú kan Gàjí. Irú wọn pọ̀ lágbègbè yín o.
Ìyóyè, mò ń gbọ́rọ̀ tó ń bá mi sọ, kí ló ló ṣe ọ́?
Ẹ wò ó, ṣé kí n mọ̀ parọ́, ó rẹ̀ mí.
Ọ̀rẹ́ ọ.
Ó rẹ̀ mí o. Orí ń fọ́ mi, ara ń ro mí, ẹ wò ó, inú gan kan mí gan tá tí èsè kéke. Mo wá wò ó pé nígbà tó Ọlọ́run sì ti bá wa ṣe ilé ìwòsàn sí àdúgbò. Èyí sì lọ bẹ̀, ọjọ́ kan lèèyàn lò ní ọjọ́ 2, ọjọ́ 3 ni kí wọ́n tọ́jú èèyàn bí wọ́n ṣe tọ́jú èèyàn kéèyàn sì wọ́n bọ̀ nílé.
Ìwọ lọmọ bí ń ṣe ń ṣe ọ́. Tó o bá dọ́dọ̀ Gàjí, bọ́ bá lọ́rọ̀ rẹ gba kó o sùn, sùn síbẹ̀.
Bàbá mi ẹ̀yìn dáhùn.
Ìyá oyè, kí ló dé? Ó ṣe lóun lè fẹ́ lọ sọ́dọ̀ Dr. Gaji tẹ́ fẹ́ fọkọ yín lẹ̀ mọ́jú.
Alára lára òòrùn. Ìwọ ló kó àìsàn ó kó àìwo. Ṣé èmi jẹ́ bí ọmọ àgbésọ́rùn roko tó fi ń sọ pé èmi nìkan nù ilé? Jẹ́ kí ìyàwó mi ó lọ bí ó ti gbà tọ́jú.
Ẹ wo balẹ̀, ìyòyè, ó rè mí gan, gbogbo bàdí báyìí níṣe ló ń ro mí. Ẹ jẹ́ kí èmi àti nǹkan àjùmọ̀ lọ sọ́dọ̀ Dr. Gaji.
Ọgbọ́n tọmọ rẹ̀ ní.
Àbẹ́ ìwà àgbà mi ni. Ṣé ọ̀ngbọ̀n bá tirẹ̀ mí ò tó tirẹ̀ àbúrò ọmọ alátakò wo wọ ọmọ ẹ̀? Mo lọ́rẹ́ mi pé ara mi ọ̀yá baálé mi sì ti ní mọ́ lọ, ó wá dé onímọ̀ lọ, ṣé wọ́n lọ ń fẹ́ mi àbí ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ yé mi o.
Ìyòyè yẹn má wọ̀rì, tèmi bá débẹ̀ má bá yín gbógun wá, má kó fún yín.
Ìwọ tó fi rò pé ìyá rẹ̀ ò yóò fi lélẹ̀, ìwọ ni ọmọ fi lélẹ̀, jẹ́ kó lọ rè gbà tọ́jú.
Baálẹ̀, ẹ má dẹ́gbọ́n mi lóhùn. Ẹ jẹ́ kí yòyè dá nìkan lọ. Àbí kí nìkan tó ṣe yín?
Oyètọ́lá, èwo ló kàn ẹ́? Mo ní ó rẹ̀ mí, gbogbo ẹ̀yìn ro mí.
Nǹkan kan ò ṣe yín. Baálẹ̀, má jẹ́ kó tẹ̀lé wọn. Ẹ jẹ́ kí yòyè dá nìkan lọ.
Ṣó tún ti bẹ̀rẹ̀? Wàá gbàánu lé.
Wò mí, wọ́n ní bá mú ìyá àfọmọwọ́wọ́. Jẹ́ kí ìyá rẹ̀ lè gba ìtọ́jú náà. Ńgbò ń bá sì gbádùn. Ìjọ kan ló lò, ọjọ́ méjì ni kó òun sì darí wálé kí wọ́n tún lọ ní tiẹ̀.
Àbẹ́ wọn kọ́ yálà èmi lọ́dọ̀ dókítà Gàjí lọ́dọ̀ máa fún wọn lábẹ́rẹ́ pọ̀ ọmọ àlè. Ẹ wo Ọlọ́run yóò dáa wa jẹ́ òun lé lọ ìbọn gbóògùn wá gbogbo òtútù ibà nǹkan tí bá ń ṣe yóò kó oògùn wá fún ọ.
Bó bá tọ́jú ẹ̀ tára tiẹ̀ bá yàtọ̀ gbádùn, ìwọ náà lọ tó ń bá dé.
Yeyeyeyeyeyeye. Dókítà Gàjí. Dókítà Gàjí o. Yeyeyeyeyeye. Dókítà Gàjí. Ó ti ṣẹlẹ̀. Dókítà Gàjí o.
Ah, Jẹ́tì.
Iṣẹ́ àbọ̀ṣọ̀ kan dé ń sìn bí a kò wá lọ ṣe kò sí mi ò lè ṣe.
What? Mi ò gbọ́.
Ẹnìkan dé ń sìn, ó sọ pé òun fẹ́ abort. Mo ní bí a kò bọ́ síbẹ̀ because mi ò lè ṣe.
Kí ló máa ń ṣe ẹ́ náà, Jẹ́tì? Kí ni gbogbo problem tó máa ń gbé sígbà yàrá yìí náà? Ah, kí la fẹ́ pé ìwà tó ń wù sí? This is a amoebic attitude. Ah, kí ló ń ṣe ẹ́ náà? Ó ṣe máa máa wà bí spirogyra. Ah, ṣó fẹ́ máa titrate ara ẹni? Are you a tetrasulfuric acid? Ah, kí ló ń ṣe ẹ́ náà? Sọ gbogbo wa yẹn náà. Ah, lọ kó lọ yọ kíní dànù jàre. Ah.
Ó jẹ́ má tanra ẹ̀. Mo kàn ní kí èmi wá sọ fún ẹ ni. Má dàbí pé bí èèyàn débà mo tí wọ́n dànù.
Torí iṣẹ́ tó gbé wá yẹn, èmi ò lè ṣe o.
Kí ló dé?
Oyún yẹn sì ó ti gbúrò ju nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣe lọ.
Wò má bá mi gbé yẹn wá o. Ah ah. O wá sọ kí yọ oṣù mélòó, oṣù mélòó.
Gàjí, ó máa yọ oyún 7 months.
And then tó bá kú ọ̀la tó fẹ́ bí, mi ò mọ nǹkan mi ṣe mọ́, mi ò mọ̀ mọ́ látìgbà tó ti dé, mi ò mọ nǹkan mi ṣe. Oyún yíyọ, màá yọ ni jìbù, màá yọ sígbó ni oyún yíyọ. Mo gùdù gan ni. Ah, pẹ̀lú àdúgbò tí mo ti kà lẹ́nu iṣẹ́ yìí. Ah ah.
Ó dàbí ẹni pé ó fẹ́ fẹ́ wọn lùgbàbí. Ó fẹ́ lọ ṣe léyà nínú ẹ̀wọ̀n. Ẹ́ ó fẹ́ lóko yẹn lọ́rùn. A ní oyún ẹ̀ ti pọ̀jù kan tó gbọ́dọ̀ ṣe dandan tó kó máa ṣe.
Àbí wèrè lọmọ tó wà nù ẹni tó sọ pé òun fẹ́ yọ oyún ni? Ṣé ọmọ yẹn ló grow dé level yẹn, àbọ̀ ọmọ yẹn fẹ́ stubborn? Oyún yíyọ ló wá ń pọ́n lé báyìí. Oyún wo ló fẹ́ grow táwa yóò lè yọ? Tó bá kọ̀ la tó máa yọ oyún. Àbọ̀ ń di ẹni tó lóyún gan fún ara ẹ̀. Ṣó rò pé mò ń ṣeré ni? Màá wá jẹ́ kó gbówó lọ. Ṣé o mọ̀ yìí tí máa gbà bẹ́ẹ̀ ni? Kò ń sọ̀rọ̀ 30K.
Gàjí.
Jẹ́tì.
Gàjí.
Jẹ́tì.
If you go sick pẹ́rẹ́, ọmọ na your own you dey.
Wọ́n máa lọ ṣe.
Tó bá ti gbórí wọlé, bóyá lọ́mọ ọ̀gá dé. If you go sick pẹ́rẹ́, ọmọ na your own you dey.
Gàjí.
Tó bá ti gbórí wọlé, bóyá lọ́mọ ọ̀gá dé. Bó ti gbàbẹ̀ gbà kó jẹ́. Ṣọ́ra.
So mo fẹ́ kí ló ń bá mi mú man yẹn, Dr. Gaji àbí tó ń jẹ́. Èèyàn ló kú sí hospital ẹ̀, ó lè ní gut, ó lọ pàrọ̀ mímí lọ́dọ̀ bàbá àlẹ̀.
Pé ẹni tó kú yẹn o, ọ̀dọ̀ mi ló ti ra oògùn tó lò tó fi kú.
Of which irọ́ ọlọ́pàá mú mi, because mi ò ta something that is not good. Wọ́n dẹ̀ lọ ṣe entourage àwọn youth. They came to my office, they destroy my shop, took my drugs with ọ̀pánu, ake, osho, everything. They came. Tó lu mi tó já pé Ọlọ́run ló jẹ́ kí escape lọ́jọ́ yẹn, bóyá àwọn bá pa mí dànù. So bẹ́ẹ̀ ṣe máa arrest yà onímọ̀ wa report yẹn.
Kí ni àwọn evidence tó lè fún wa wípé oògùn tí wọ́n fúnra rẹ̀ ń tà pé òun kọ́ ló pa ẹni tán sọ yìí?
Because ogun mi kọ́ ló ka, I sell original. Ibi tí mo ti ra drug mi, very good ones, expiry date, everything, oyin díà.
Tó lè kọ statement lẹ̀ fún wa?
Mi lè kọ.
Yeah. Dókítà Gàjí. Dókítà Gàjí o. Yeah. Dókítà Gàjí. Ó ti ṣẹlẹ̀. Dókítà Gàjí o.
Ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́. Dr. Gaji ní a béèrè.
Ah, Dr. Gaji. Wọ́n busy.
Wọ́n busy. I need láti rí wọn báyìí báyìí báyìí.
Ẹ wọ́n ṣe nǹkan.
Ẹ ọmọ ìdá fún mi ní circumcision scissors.
Àwọn nìyẹn.
Ah, better. Ah, ṣé kò sí?
Ọ kò sí. Mo ń ṣe operation kan lọ́wọ́ ní tíátà ni.
Hope it was successful.
It was not o. Woman yẹn stupid gan ni o. Ẹ ní believe. Báwo lè ṣe máa ní oyún sínú? Á dẹ̀ fi jẹ́ oyún yẹn pé 7 good months tó dẹ̀ mọ̀ pé ó ṣe máa yọ oyún wèrè yẹn dànù. Ṣé ẹ kó foyún yẹn sílẹ̀? Ó wá dé ń sìn ẹ̀ kìíní kan mo ṣáà wẹ́.
Ṣẹ́ ni ẹ̀ òkú ṣá?
Ọkùnrin náà mo sọ fún yín, very pathetic. If mélòó mélòó rẹ lọ́dọ̀ wa àti pa wọ́n sí gbó àwọn wèrè, very stubborn people. Mi mọ bí àwọn yẹn ṣe máa wà nílùú tó máa daft, máa daft gan, ó stupid. Mi mọ nǹkan tó máa ń ṣe wọ́n, ẹ lajú burúkú yín lẹ̀, ẹ máa róyún wèrè kiri, ẹ dẹ̀ mọ̀ pé níbi kí ló lóyún fún? Very stupid woman, ó ti wà lọ́nà ọ̀run báyìí ṣá.
So nǹkan tí ẹ̀ ń sọ fún mi sì ni pé ẹni tó kú sínú ilé yẹn, oyún lẹ ṣẹ́ fún un.
Ọ̀ọ́, oyún ìyẹn kéré, mi mọ́ṣẹ́ méjì, oyún yíyọ, mo good gan. Mélòó mélòó rẹ̀ lọ́dọ̀ wa ń bí a ti yanjú wọn gbà tí wọ́n bá bá wọn sọ̀rọ̀ lé wọn ní gbọ́, wọ́n máa lóyún wèrè kiri títì.
Ẹ kò tiẹ̀ wálé náà, ẹ̀yin náà ni àwa rí. Nǹkan tá a dẹ̀ wá fún òlè, a kò wá fún general searching ni kí a dẹ̀ rí license yín as a medical practitioner.
Ṣe rí general search yẹn máa work, but license mi ẹ̀ lè rí. Ìdí ni wípé mi train ní Nàìjíríà. Gbogbo àwọn quack doctor tẹ ní wọn ò mọṣẹ́. Amẹ́ríkà ni mo ti train bẹ́ẹ̀ ṣe rí mi. Mo kó lọ Amẹ́ríkà, mo lọ sí India, from India to Germany, from Germany to Bugadogo. Ṣe rí Michigan gangan ni mo last sí. Ibẹ̀ ni world best hospital wa all over the world. Ẹ lè believe. So ìgbà tẹ́mi dẹ̀ fẹ́ máa bọ̀, mi lè máa mú license mi. Ṣé ẹ rò pé nylon pure water ni àbí kàlẹ́ndà tán lè máa ra ògiri? Èmi ti filẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Mo ní ẹ̀sán tí n bá ti rẹ́ẹ̀dì láti mú Tí ìlú wa bá safe dáadáa, ta níbi tá a lè tọ́jú nǹkan sí, màá wá gbà lọ wọn. Wọ́n dẹ̀ ní kò sí problem.
Gbogbo wa fúnra la jọ mọ̀ pé òfin ò fààyè gbà á kéèyàn máa practice without license. Even ìlú tẹ́ wá dárúkọ yìí gan, ìlú tó mọ òfin dáadáa ni, tó dẹ̀ jẹ́ wípé èèyàn ò lè practice without license.
Yes, mo tọ́jú ẹ̀ sọ́dọ̀ wọn.
What? You are under arrest.
Under arrest for what?
Ẹ̀rí fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ yẹ ní ẹni tó ní ilé ìwòsàn torí pé ẹ ń fi ẹ̀mí àwọn èèyàn ẹ fi ń ṣòfò.
Ṣé mo pé ìbọn tẹ̀lé ó dangerous lamẹ́ríkà, wọn kì í nà bọ̀ báyìí. Nǹkan tẹ̀lé ṣe, màá make sure pé mo sue yín.
Ṣé ẹ mọ Mr. Emeka?
Emeka? Ṣé Emeka Ike or Emeka tó ń ta spare part?
Emeka tó ní pharmacy ní agbègbè yìí.
That boy is a stupid boy. Ṣé kò ní pẹ́ lọ rògùn lọ́dọ̀ ẹ̀? Fake ló ń ta o.
Tẹ́ ẹ̀ ń sọ fún àwọn èèyàn pé kányé lọ́ máa rògùn lọ́dọ̀ ẹ̀, pé fake drug ló ń tà.
Ok, ó ti rojọ́ fún yín.
Kò tiẹ̀ sí wàhálà, kò sí wàhálà. You are under arrest. Gbogbo ọ̀rọ̀ tó bá kù tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ wá lọ máa sọ ní àgọ́ wa. Ìwọ kọ́ di àgbà.
So mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré
Ẹ bá mú Mr. Man, if you.
No, ẹ kàn ẹ lè rọ bá lọ. I'm a medical doctor. Ẹ dábẹ́ ìjẹsẹ̀ mi ẹ fún mi ní fracture.
Ọ̀gbẹ́ni Gàjì, kí ni orúkọ ẹ gangan?
Orúkọ mi gangan ni Ajíbọ́lá Alábí, aka Gaji.
So o tiẹ̀ ń ṣe Gàjì?
Lọ, àwọn èèyàn náà ń pè mí bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Ìwọ gẹ́gẹ́ bí oníṣègùn òyìnbó, níbo ni o ti kọ́ṣẹ́ ìṣègùn àti wípé ọdún mélòó ló ti wà lẹ́nu ẹ̀?
Ah, ẹgẹ ọ̀gá, ṣe rí ìtẹ̀sọ yẹn, àfi kẹ́ ṣàánú mi o. Ṣe lè mọ̀.
Sọ̀rọ̀.
Ẹ ọ̀rọ̀ náà mò ń tọ́ ẹ, mo fẹ́ kẹ́ kí n lè gbọ́ dáadáa ni. Ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, òkú ò gbọ́dọ̀ fara pamọ́ fẹ́ tó máa wẹ̀, kò yẹ yín. Ṣe rí mo ṣe wà, mi ò kọ́ṣẹ́ ìṣègùn bí kankan o. Àtijẹ àti mu òun ló gbé mi débẹ̀.
Ok, but bá a ṣe máa ń gbọ́, wọ́n ní òkè òkun ló ti kàwé, ó dẹ̀ máa tọ́ máa ń bẹ̀ sọ̀rọ̀ báyìí, oríṣiríṣi ìlú ló máa ń dárúkọ.
Ah, ṣe rí gbogbo ìlú tí máa ń dárúkọ, táwọn èèyàn ní mo máa ń dárúkọ yẹn, ṣe èyí tí mo wò ó nú máàpù ló pọ̀ o. Ìlú tí mo lọ gangan, mo travel lọ lóyìnbó lóòótọ́, ṣùgbọ́n nígbà tí àwọn ìlú kan wà tí mo lò bíi 2 hours, 3 hours. So ìgbà tí mo dé Maryland, 45 minutes péré mo lò bẹ́ẹ̀, ìyẹn ní airport wọn ẹ̀. So Texas gangan ni mo pẹ́ sí jù because ibẹ̀ ni ẹni tí mo dé sọ́dọ̀ ẹ̀ ń gbé. So ìgbà tí mo wá sick, oògùn tó wá fún mi tara mi fi yá ni mo kó wá sí Nàìjíríà nígbà tí mo ń bọ̀. So ìgbà tí mi fi wá dé ọ̀dọ̀ àbúrò màmí, ìgbà tára bá lé òyà, oògùn yẹn lèmi fún wọn. So èmi wá rí pé opportunity rèé. So àwọn dókítà yìí, wọn ti ẹ̀ mọ nǹkan kan sán, wọ́n máa ń gbà wá ni. Wọn ò mọ nǹkan kan, wọ́n á máa sọ òyìnbó ńláńlá, tetramycin, tetramycin maka, kí ló lè tó yẹn? So àwọn òyìnbó yẹn gan, wọ́n máa ń wo inú ìwé ni. So lèmi náà bá ní pé kí n kú bẹ̀rẹ̀ kíní. So reason mo ṣe di dókítà òjijì nìyẹn.
Àmọ́ kí wàá ní ti Emeka tó lọ ń parọ́ fáwọn èèyàn káàkiri pé oògùn tó ń ta fake ni?
Ah, Emeka, ẹ má má dá Emeka lóhùn, ẹ̀tanú lásán ni, ẹ̀tanú ni. So ẹ jọ̀ọ́, ẹ ṣáà ṣíjú àánú wo mi. Tí n bá fi lè bọ́nú ilé yìí, ah, ṣẹ́rí, tí n bá fi lè bọ́nú ilé yìí, ah, mi ní sán aṣọ orú ẹ̀ ṣòro mọ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé àwọn ọlọ́pàá ọ̀rẹ́ ará ìlú ni wá, lóòótọ́ ọ̀rẹ́ ará ìlú ni wá o, àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, bóyá tó o bá délé ẹjọ́, tó o bá lè ṣàlàyé fún wọn bó o ṣe ṣàlàyé fún mi, bóyá o lè ráàánú gbà ọ́. Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti kọjá agbára tí wá ń bí. Ilé ẹjọ́ ni o, ilé ẹjọ́ ló ń lọ.
Mo hápo, what a fuck, bullshit.
Ṣèyí àmọ́ ni mo gbére dé. Ṣọlá ọlá ibi tí gbé tuntun dédé.
Hey yo, hey yo, Dr. Gaji.
Ẹni ò mọ̀nà àmúniṣìnà.
Dr. Gaji.
Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà ẹ̀.
Dr. Gaji.
Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ.
Check it out. Hey yo, hey yo.
Ẹni ò mọ ibi ẹgbẹ́ ńlá.
You know what I mean? Check it out.
Ó dájú eré nírú azákú.
Yo, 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 yo.
Ó jẹ́ máa foríwórí, ìka ò dọ́gba ọ̀gá dé. Ó fẹ́ lọ sí London, ó béèrè lọ́wọ́ creator.
Hey yo, hey yo.
Ó fẹ́ lọ sí Amẹ́ríkà, ó béèrè lọ́wọ́ orí. Wọ́n kì í ṣàwọ́ lórí títì nílùú Beckham.
Check it out. Hey yo, hey yo.
Wọ́n kì í káwọ́ lórí gíyàpù nílùú Texas.
Check it out. Yo.
Má lọ ṣàṣekáṣe, kó má lọ ṣòro.
You know what I mean? Yo.
Má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, kó má lọ jẹ́ wá jẹ́mṣẹ́, ẹ wá jẹ́mṣẹ́. Ṣọlá ọlá ibi tí gbé tuntun dóde.
Dr. Gaji.
Ẹni ò mọ̀nà àmúniṣìnà. Dr. Gaji. Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà ẹ̀. Dr. Gaji. Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ.
Dr. Gaji.
If you go sick pẹ́rẹ́, ọmọ na your own you dey. Tó bá ti gbórí wọlé, kó yá lọ́mọ ọ̀gá dé. If you go sick pẹ́rẹ́, ọmọ na your own you dey. Tó bá ti gbórí wọlé, kó yá lọ́mọ ọ̀gá dé. Mo ti gbàbẹ̀ gbà kó jẹ́. Ṣọlá ọlá ibi tí gbé tuntun dóde.
Dr. Gaji.
Ẹni ò mọ̀nà àmúniṣìnà.
Dr. Gaji.
Ọ̀nà ìṣìnà ní fún ṣìnà ẹ̀.
Dr. Gaji.
Ṣìnà tó ń fi ṣìnà ṣayọyọ. Ẹni ò mọ ibi ẹgbẹ́ ńlá. Ó dájú eré nírú wọn á sá.